It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ọlọ́run ti da wàhálà sí ọ lágbàdá, èmi sì ni wàhálà tọ́lọ̀ da sí ọ lágbàdá. Ó lọ jẹ́.
Sọ̀díkì.
Ta ló ń jẹ́ Sọ̀díkì?
Ọgbọ́n ni.
Láàrin èmi àti ẹ, madam ló yẹ kó fún ní best detective of the year.
Message kan wọlé, ó kàn pop out, ó kàn kọ bank alert, wọ́n pe bank alert. Hey, hey. Ah, mi ò tí scan ẹ náà. Ah, irú pattern wo lélẹ̀ gbára dúró jàre, ṣé mo ti scan ẹ ni? Mo fẹ́ kẹ́ fi búra fún mi wípé kò sí nǹkan kan láàrin ẹ̀yin àtọkọ mi.
I swear, kò sí nǹkan kan láàrin mi àti ọkọ yín.
Kí ni? Mi ti scan ẹ tán.
But alaye, mama bá mi sọ gbogbo òṣì yẹn jàre. Before you propose to am, you talk say you dey play with am. Now you don dey plan marriage with am. For what now?
Kí ló ń pa yín lẹ́yìn gangan gangan?
Ààrẹ ni kódà díẹ̀ ló kù kẹ́ bá wa ká mọ̀ sunkún ọwọ́ Nàìjíríà ò gbẹ̀rín.
Wèrè máa bẹ̀rẹ̀ sí ní kọlu wèrè báyìí, wèrè máa bẹ̀rẹ̀ sí ní fún wèrè ní wèrè, kémi àti ẹ̀ka bẹ̀rẹ̀ sí ní ta bó ṣe ń yọ mo fọwọ́ ẹ̀kọ́.
Oh, you think say he love you? Ola no love you from year to year. Na sakama and everything tó ń ṣe fún ẹ. Ìfẹ́ ẹ̀tàn ni, ó kàn ń tán ẹ ni.
Má gbọ́kọ́ lọkùnrin o.
Ṣé mo bá àwọn àgbà kan wà tó jẹ́ pé ó yẹ kó ti kú rèwerèwe, ara wọn lẹ́wà o. Ẹ ṣe wá escape ikú ọ̀dọ́ yẹn, ẹ ìwà àgbà yóò ní dalẹ̀ o.
Ó dà pé ẹ̀ like ara yín.
Wá àwọn kan sọ̀rọ̀ ní àdúgbò nìkan sọ ọlọ́pọ̀ sọ pọ́kọ̀ rẹ ti kú. See me as a dead person.
Ṣé káwọn obìnrin aláwọ̀ kù ni wá, sùúrù báyìí òun ni wọ́n máa fi ń ṣọkọ obìnrin.
I am living my life without wife. I'm just like a window. Mi sọ window seven.
Ẹ wò, gbogbo nǹkan tó ń ṣe ìyàwó mi, ó ti ń jọ trauma lójú mi.
Kò ń ṣe pé ó ń jọ trauma, trauma gangan ló ń ṣe wọn.
All the truth I know are lies.
Bàbá ẹ̀ náà ló ń gbé
Ìwádìí jẹ́ ká máa lọ sí
Ibo ló máa tẹ̀ kọ́? Adédàmọ́lá.
Jẹ́ ká máa lọ sí hospital sílẹ̀.
Hospital bò. Ṣé tí wọ́n wọ̀ ni? Ó tó dẹ̀ sọ fún wa pé tá a bá ró ká má tẹnu ọ̀nà hospital o, pé àwọn ò ní dá wa lóhùn. Ó wá ní ká máa lọ sí hospital. Kí la fẹ́ kó lọ?
What are you supposed to do? Kí lè fẹ́ ti jẹ náà?
At this point, mo kábàámọ̀ pé mi mo bí Ládé.
Ọkọ mi, it's okay, it's fine, but we need money.
This is Sergeant Vertical from Eleyele Police Division. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbogbo around pátápátá làwọn ọlọ́pàá ti surround. I will advise you to surrender yourself now. Or else we find ourselves in and bring you down.
When is Daddy going to pay my school fees?
Ládé. Ládé.
Kí ló ṣẹlẹ̀?
He's lost so much blood.
Take as many pints of blood as possible. All that really matters right now is my child to be okay. Am I correct?
Èwo lè rẹ́ sísá náà gbà? Ẹ gbà mí.
What happened?
Pẹ̀lú, what is it? Ah, mo dáhùn.
Ok o, mo ti gbẹ́ ṣáà ní sọ, ẹ jẹ́ kí n bá yín ṣílẹ̀kùn.
Juliet, are you fine?
Mi ò wá bí láti wá ṣe ń jàmbá. Just if you cooperate with me. Am I clear?
Surrender yourself now. When we find ourselves in, you won't like it.
Ẹ wo, èmi náà gbọ́mọ wá síbi. Àjọ ọmọ náà ló gbé mi náà débi. So, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní ìgbà tí Jésù dá Rákẹ́lì lóhùn, ó bí olú ọmọ, ó bí Jósẹ́fù. Rèmàsínda yébàkà. Gbogbo ẹ̀yin tí ẹ wá rùkì, ẹ wá sí ọ̀dọ̀ Jésù.
Náà kọlẹ̀ wá ń bá mi pókùn yọ yín lẹ́nu. Òkú iná ọ̀dẹ̀ jẹ́ kémi náà gbádùn. Bó ṣe ń disturb yín náà ń disturb èmi náà.
Òkú gidi, òkú ẹgbẹ́ rẹ̀, wọ́n máa ń pààrọ̀ aṣọ, wọ́n wàá bọ́ ta, wọ́n máa rìn lọ, wọ́n lọ ṣiṣẹ́, wọ́n lọ gbólóṣù, wọ́n ṣiṣẹ́ olóṣù wọn lọ.
Ìgbàlà ọ̀fẹ́ là mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o.
Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Kí ló ṣẹlẹ̀?
Ìyá kò sọ̀rọ̀ nìyẹn. Kò sí àyà tó wà nínú Àlìkùránì tọ́lọ́ ti ròyìn ara rẹ̀ tá àti fi báyà kò sọ́lọ́ ń sọ̀rọ̀.
Tó bá yẹ pé Ọlọ́run wà níbì kan, ṣé Ọlọ́run náà wá lajú ẹ̀ sílẹ̀, á wá jẹ́ kí ibi ṣẹlẹ̀ sẹ́ni tó ń ṣoore? Lékè ti kú o.
Màmá.
Lékè ti kú.
Màmá.
Kí ló ṣe màmá àǹtí?
Èmi rò bíi pé mo fẹ́ help ẹ, òun gangan ló wá help mi.
Omi ìpè ta ni màámi sùn mọ́jú?
Ẹ̀mí pé mọ́mí yín.
Ìta ni ó máa ń sùn mọ́jú.
Ìta ni wọ́n sùn.
Makinde invested 10 million to our special share.
Ẹ̀mí ẹ̀rọ afẹ́ dúró ẹ̀jọ̀ yà pa mo ní kọ́kọ́. Ẹ̀jọ̀.
Ó dàbí ipò tí mọ̀ lọ́rùn. Murder case.
Capital offence.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò mọ kókó pa àwọn ọmọ tó kú yìí.
Àbá tí ẹ fi Ọlọ́run bẹ̀ yín báyìí, ṣùgbọ́n báwo la ṣe fẹ́ fi ẹni tí ẹ ò gbàgbọ́ pé ó wà ká fi bẹ̀ yín?
Ẹ jẹ́ kó ní burúkú kan Ọlọ́run kò sì kó wà bí kan. Ọlọ́run tó wà bí kan ní ọjà. Tọ́lọ́run bá wà bí kan ní ọmọ mi yóò ní kú.
Oníworo jìworo, òkú igi kì í rójú pewé, òkú ọ̀pẹ kì í rójú yọmọ. Ìràwé tó bá ṣubú lodò ó ṣègbè, kí kẹ́kẹ́ pa mẹ́lẹ́nu, ibikíbi tó bá wà kó farahàn.
Òkú tó ti pẹ́ ní mọ́ṣúárì yìí, ẹ máa fi replace òkú tí a gbé bí. Màá gbókòó lókun, máa lọ present ẹ fáwọn family òní family. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
2 million, sir.
Ẹ?
2 million.
Ọkùnrin ńlá ni mí kó tó di pé mo dórí ìtẹ́. Igi àràbà ní mi, ọwọ́ ò lè ká mi. Ẹni bẹ nínú afẹ́fẹ́ tó dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi. Ta ló wà nínú ilẹ̀ tó ní kí ilẹ̀ gbé mi mì láì ṣe pé mo kú? Ta ní bẹ nínú afẹ́fẹ́ nínú òkè tó ní kí òkè ya bò mí mọ́lẹ̀? Ta ló wà nínú òjì tó lọ́nà wo ni mo fẹ́ gbà? Tó bá dá olójú tó o mọ̀ pé lóòótọ́ o ló lágbára, lóòótọ́ o ló fẹ́ kojú mi, yọjú sí mi jẹ́ rí ọ.
Wọ́n má dà fún ọ.
Ó ṣe kó bàbá mi kàwé.
Gbádùn sọ. Àsọ tiẹ̀ ní nǹkan kan sí iyọ̀. Gbogbo tó bá kù tí ń bẹ lára rẹ tó jójú kó domi. Ifá dẹkùn kó bá mi pàjẹ́ ọ̀bàràkà kó bá mi ká ọ̀dà sọ́dún.
Kábíyèsí, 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 kí ni? Kábíyèsí. Kábíyèsí, kábíyèsí, kí ló dé?
Kábíyèsí! Kábíyèsí!
Mo dákun dákun. Òun ni. Kábíyèsí, ẹ pẹ̀lẹ́. Kábíyèsí.
Kábíyèsí!
Sọ fún tòkó. Òfin rẹ̀ dá.
Òde, òde, òde.
Ọ̀nà jíjìn lọ́lọ́jú jíjìn tí ń sunkún bọ̀. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Pàṣẹ fúra, pàṣẹ jẹ́,
Ọjà, ọjà, ọjà.
Ajá fúra. Ajá jìn, ajá jìn. Òfin rẹ̀ dá.
Òde, òde, òde.
Òfin rẹ̀.
Òde, òde, òde.
Òfin rẹ̀ dá.
Òde, òde, òde.
Òfin rẹ̀.
Igun parí igun yẹn gan. Àkàlà yọ gẹ̀gẹ̀ ó ṣe fáàrí. Ajá lẹ́yìn tó kẹ̀tìlẹ̀. Àgùntàn tí ò lẹ́yìn tó kẹ̀tìlẹ̀ torí ẹ̀ kúkú so. Ẹ dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Ẹ má pa o! Ẹ rà gbọ̀ òun ni. Ayé ò gbọ́dọ̀ yàn. Èèrà ò gbọ́dọ̀ rà. Àgbòrí ò gbọ́dọ̀ kú lọ́wọ́. Bágbòrí bá bù lọ́wọ́. Ọba ní kárí wa róró róró róró. Àwọ̀ sẹ́yìn tirẹ̀. Ọyọ padà síbi tí a ti bọ̀. Bẹ́ẹ̀ ni ikúlùkù o, àwọn ìlàkọ̀rú àdàbà gùdẹ̀gùdẹ̀, àwọn ìlàkọ̀sẹ̀. Ẹ̀yẹ wíníwíní wíní ní báwọn ọlọ́jà kẹsàn. Ẹ̀yin tó láyé o, ẹ má forí ìwà sàgún láàfin yìí. Yọ̀yọ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ, yọ̀yọ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ. Ìsọkùnrin ni, ìsọbìnrin ni, ìsọmọdé ìsàgbà ni tó wọ́ sùsù tó rọ́bí sáàfin yìí. Kíbi ọ padà sílé oníbi, kásàsì ọ padà sílé alásàsì, kẹ́gùn ọ padà sílé ológun. Bẹ́ẹ̀ni, irú àpẹẹrẹ ńlá wo ni kójú má rí bí gbogbo ara lóògùn ẹ̀.
Olúwa mi ò gbọ́fẹ́ o.
Wọn ò gbọ́dọ̀ lọ. Ẹ pa wọ́n dànù. Ẹ pa baálẹ̀ kẹ́ pa aráàlú baálẹ̀ dànù. Ẹ pọ̀ bá kẹ́ pa joyè. Ìlú Ajédọ́là, ẹ ti tọ́ kánírù mọ́lẹ̀, dandan ní kẹ́ẹ̀rí jẹjò. Ẹ ti tà kéèké lọ́rùn ẹsẹ̀. Ẹ ó rí jẹ ẹranko burúkú afàyàfà ábígá gbòǹgbò. Èmi ò fi ràn ní mo sọ bẹ́ẹ̀. Tí wọn bá jẹ̀lú irun, n ò ní dẹ̀yìn lẹ́yìn yìí. Kọ́ mọ́ dà fún yín.
Òfin rẹ̀ dé. Kékulé gbọ́, kó sọ fún tòkó.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọ̀kàrẹ̀.
Ẹnìkan ṣoṣo tó ń bẹ nínú ilé tí dẹ́rù bara rẹ̀.
Ìrìn ni mí, ìran ajá kan ò gbọ́dọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀nà ni mo dà, kọ̀lọ̀kọ̀lọ̀ kan ò gbọ́dọ̀ gbé mi.
Bẹ́ẹ̀ni.
Èèwọ̀ òrìṣà. Ọ̀kàrẹ̀.
Bàbá o. Ẹ wo àwọn ẹrú tẹ́ kó wá, àti gbaṣọ lára wọn, a sì ti pààrọ̀ rẹ̀ pẹ̀lú aṣọ mìíràn. Ìlọ ti yá o, afẹ́rẹ́ ìlọ bíi tí ẹran wa lọ.
Kò burú. Tẹ́ ẹ bá ti dọ̀hùn, ẹ sọ fún olówó ẹrú. Ẹ ní ìtẹ́ kó wá yìí ṣe títà o, kó bá mi ṣe lọ́jọ́ náà. Yóò ti yé.
Ó dà bàbá, bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Yá! Ìwọ wá gbé tẹ̀lé mi.
Ìwọ nírọ̀ nílé lóko, ẹni ò fi rọ̀, bóyá pẹ̀lú ìjáde rí. Ẹ jèrè, ẹ̀yin ọ̀gárá ọlọ́ṣà.
Aya bàbá.
Ẹ wá, mo ló
Bẹ́ẹ̀ tó kò dé ni.
Sádàlẹ̀ àríta kó lọ́ọ́ báyìí ni àbọ̀kọ́.
Wọ́n ti ẹ̀ dá wọn lóhùn, ìyá wa, à ń ròdì ẹmu ni.
Òdi ẹmu bíi ti bó o. Bẹ́ẹ̀ mọ ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Ẹ mọ̀ lọ.
Ṣé tó fi ràn? Òun náà máa wọn tí ń kojú kọjá kojú rú wa.
Ọ mọ̀ fún tí ò dáa ṣeré. Òfin ràn mọ̀ kúrò lẹ́ni tá à ń fọwọ́ yẹpẹrẹ mú. Elédùà má mà jẹ́ arábìkú àgbà.
Ẹni tí ó dàgbà kò ní bá wọn kún rèwerèwe o.
Má sọ bá òun mọ́. Síbi tó bá jẹ́ tẹ̀mu ni, ń ránṣẹ́ pẹ̀lẹ́ mu, ẹ mú ẹmu tí ó tẹ̀yìn lọ́rùn lé ń bí.
Láì sàrọ̀ tí wọ́n ń dá dùbúlẹ̀ tán rọ lẹ́mu.
Àti pé tá a bá tún dòdì ẹmu báyìí, ọwọ́ bí wọ́n ṣe máa dárin táwọn arẹwà náà máa jùdí báyìí tí wọ́n máa jùdí sọ̀hún, ó tó wò yàtọ̀ sẹ́mu tá a mú. A tún máa dá wákà láàmú kọlura wa bí iye.
Ẹ wò àríyìn náà.
Ẹ mọ̀ lọ torí àwọn òrékè ní ìsìn, ẹ fẹ́ para yín, n ò ní gbà. Ó dàbẹ̀ òun fún yín, n ò ní gbà.
Òfìrò! Oògùn ọ̀fẹ́.
Ewúrẹ́ ní lọ sóde ìwárọ̀, ewúrẹ́ ò mọ̀hún wọn, wọ́n pa ewúrẹ́ sóde ìwárọ̀. Àgùntàn ló lọ sóde ìwárọ̀, àgùntàn ò mọ̀hún wọn, wọ́n pa àgùntàn sóde ìwárọ̀. Ajá ń lọ sóde ìwárọ̀, ajá nìkan ló mọ̀hún wọn. Owó olówó léegun ná, aṣọ aláṣọ lálágẹmọ gbà, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bì kú sí.
Òfìrò!
Òfin ṣe bọ́n sọ pé òfin ò sínú ìlú yìí mọ́, ṣe bọ́n léegun rẹ̀ ò sẹ́nu ìlú yìí mọ́, kí ló tún wá ṣe?
Ó yà mí lẹ́nu.
Ó wà ní ìlú yìí, ìyẹn ti ẹ̀kọ́ lọ́rọ̀. Iṣẹ́ tí Balógun ń ṣe ni kò yé èmi.
Sórí ibi tó dé inú mi dùn sí i. Balógun, Balógun, kí ni kókó iṣẹ́ pàápàá nínú ìlú yìí? Àwì taláìwì, ó ti máa kíra rẹ̀, ó ti máa kíra rẹ̀, ẹ̀mí dòdò dáwà, dòdò wo ló ń dáwà tó ní lọ kojú ogun?
Ẹ wá o, etí ní tẹ̀ ń sọ̀rọ̀ báyìí ná. Ṣé tí gbogbo ẹranko bá tiẹ̀ wá ń jòkó ẹkùn, ṣó tọ́ sájà tiwọ́? Ká láwọn bá ń sọ gbogbo ohun tí wọ́n sọ tó yẹ kí wọ́n sọ bẹ́ẹ̀, ṣé ẹ múra mi wá ni? Ntẹ́mi fẹ́ kẹ́ ẹ mọ̀ rẹ o, bẹ́jọ́ yín bá ń lo òde ìjà, kó mọ́ ìyálé ìjà lọ tèmi, ìjà lọ mi ó fi jẹ. Ṣé nígbà tí kábíyèsí ò pa mí láṣẹ, n ó dédé sígun ni? Àbí kí lẹ̀ ń sọ, màmá dédé jà.
Ó lè dédé sígun.
Ọ̀bùnrin kú ọkọ ti rọ̀ mọ́. Ọ̀bùnrin kú ọkọ ti rọ̀ mọ́. Ó nígbà kábíyèsí bá pa ọ́ láṣẹ àbí. Ọ̀lẹ́ àfàjò.
Òǹdé tí ọmọ dédé fẹjú nù.
Ẹ ǹlẹ́ o. Kábíyèsí ní kí yín o. Wọ́n ní ṣe yín pẹ̀lẹ́.
Àná ń kí wọn.
Wọ́n ní nǹkan ò ní sẹ́mi yín. Olúwa mi. Wọ́n ní sọ fún yín wípé nǹkan kí nǹkan tẹ́ ẹ bá bá wá sáàfin. Wọ́n ní ọ̀rọ̀ húnúhúnú húnú inú ẹlẹ́dẹ̀ ní gbé. Gbogbo ń tẹ́ bá bá wa kó sì wà nínú yín. Bẹ́ẹ̀ni, wọ́n láwọn ò ráyè láti jáde sí i lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn ò ráyè láti yọjú sí wa.
Bẹ́ẹ̀ni, kódà láfikún, ní tí ń ṣe kábíyèsí lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú tí ń ṣe gbogbo ìlú lọ. Fún díẹ̀ yìí, ẹ dìde báyìí kẹ́ ẹ máa lọ.
Ẹ dúró náà, ẹ jẹ́ kémi ó bí léèrè béèrè kan. Ṣé ẹ mọ̀ wípé tẹ́lẹ̀ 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 rí obìnrin ò mórè, ayé rẹ̀ ò sì mórò, bóyá òkú rẹ̀ mórò mọ́mọ́ nísìn. Ọ wà padà wọnú ilé, ọlọ́rẹ̀ sọ pé èmi Balógun dòdò ń dá wà o, tí mo jagun alára rí, tí mo mú kété bọ̀, mo ní láwọn kan, èmi kan, mo fẹ́ rí wọn.
Balógun, sọ kétí àpò ni, ṣé tí ń dùn ọ ni, sọ ní làákàyè ni, ṣé tí ń dùn ọ pẹ̀lú gbogbo tí mo sọ látàárọ̀?
Wèrè ni ọ, wèrè ni àbẹ́ni gbọ́dọ̀ bẹ́rù bá pẹ́nu ilé yọmọ bá lájọ bí ṣé wọ́n lọ́ba ni? Kí ló gbé tó ń gbin gan náà?
Balógun, tí ẹ bá ṣe wípé àyè tí olúwa mi wà báyìí kò yẹ kí n pààyàn. Bí bẹ́ẹ̀ kọ́, n ó mú ìbọn yìí, n ó sì kì í bọ òyì rẹ, n ó sì bẹ̀ náà sí dáhùn. Gbogbo òkun rẹ, ẹ̀dọ̀ rẹ, gbogbo yóò sì túká láàrin ìṣẹ́jú kan. Àbúrò orí burúkú ni ọ ni.
Ó là lè wọlé, a sì ti gbà.
Ó sì máa jẹ́ gbogbo ìgbà báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣẹ́rí ṣebí wọ́n sọ fọ́ kéèyàn kún balẹ̀ tukọ̀ lù ẹ́ tí wọ́n máa filẹ̀ rẹ nílé léṣe. Ṣẹ́rí ọ̀rọ̀ kábíyèsí ìlú ẹ̀ ó ti sú mi o, ó ti ń sú mi o, ẹ jẹ́ àwa nǹkan ṣe sí o, ó ti sú mi o.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ohun tá ò màmọ́ la mọ̀. Gbogbo wa la mọ̀ pé ẹni tó ń sìgbà kò lówó lọ́wọ́ ni o, àti wípé àìmú tí ò yá ni kò jẹ́ kí kábíyèsí yọjú sáwọn olóyè ní ààfin.
Ìgbà náà ńkọ́? Ẹ́ ṣé yìí ló ní kí kábíyèsí fi orí kan kó fi kó bá ìgbà orí?
Ẹ wá wò ó, ṣé ní ọ̀nà tẹ́yìn fi wò ó yàtọ̀ sí tèmi o. Èwo gan ni tatini nínú ìlú yìí tó wá fi di pé ó ń lé àwọn olóyè kúrò láàfin? Ẹ já wò dáadáa o, àtìní ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí kan jọgbọ́n tí gbogbo apá ìlú kò lè kà mọ́ tó bá délé tán. Àbí? Mi ì rí kankan.
Ó dàbí sọ fún ọmọ orí àti ni o.
Àti àtẹ̀mí bàjẹ́ tí mo sọ̀rọ̀ àti ní. Ẹ wò ó.
Ó ti bí mi náà sọ̀rọ̀ àmọ́ kò fún àwọn ọmọ òfin lọ́wọ́ rẹ̀ ni láìsí tó ń kọ́bọ̀. Kí ni ogun ewo kò sí nǹkan kan. Yé orí mi ò, yé orí mi ò, yé orí mi ò.
Àbẹ́ẹ̀rẹ̀ àwọn oníyẹ̀yẹ́ ní tí ń sepò tí yín ọ̀sọ̀rọ̀ àtẹ̀mí ẹ̀yẹ jíkára olúwa mi ọ yàtọ̀ mọ́ wọn. Táwọn àwọn méjèèjì bá fi lè yá, ìgbà náà lẹ́ẹ̀mọ̀dún èèyàn tí mo jẹ́. Ní tí wọ́n ti fún yín, ilé ọ̀ ga jù yín lọ ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Nání nání nání, ọmọ aṣẹ́gìtà ó ń nání èpo ogi.
Bẹ́ẹ̀ni.
Ọdẹ apẹ̀kùn ó ń nání egbé. Àwọn tí ń bẹ láàfin wọ́n ń nání adé tòun tìrùkẹ̀rẹ̀ ọba. Èmi nání ẹrú mi o. Ǹjẹ́ ó ní kankan nínú yín tó bá Elédùwà dá májẹ̀mú wípé òun fẹ́ ṣerú?
Pẹ́rẹ́.
Kí lẹ wá fẹ́ fẹ́rù mi ṣe?
A fẹ́ fi wọ́n ṣiṣẹ́ oko ni. Ọlápá ti dàgbà, a sì sanwó yín fún yín pérépé.
Ogun ti dé, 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 ogun ti dé.
Kí ló dé?
Ìyá wa, àwọn ẹrú tẹ̀ fún wa, wọ́n ti kú sóko.
Ẹrú mi, ẹrú mi kú sóko.
Ká dá fún yín, ẹrú mi.
Ẹ má bínú, ẹrú mélòó lẹ sọ pé ẹ fẹ́?
A ti yọ̀ǹda. Bẹ́lẹ̀. Ẹ dẹ́kun, ẹ ṣeun o, àdúpẹ́, ẹ ṣeun o.
Ẹ̀yin ẹ gbé wọlé, kẹsùn kó jóná gúrúgúrú, wọ́n fi mẹ̀kọ. Ẹrú mi.
Ọ̀tún oyè.
Ẹ ló kó sí.
Ọ̀tún oyè.
Ló kó sí.
Ọ̀tún oyè. Ẹ̀mí ló mo pè ọ́?
Ẹ̀ẹ̀mẹ́ta ni.
Dà fún. Sórí àwọn bàbá wa bọ̀, àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ̀ o. Èèyàn gbọ́dọ̀ sì fi ọmọ àparò sábẹ́ kó máa gbé ká.
Wá gbà.
Sórí lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin, ó ti ń rí bàlàbòlò lójú èmi. Kò yé mi rárá.
Lókòsì, sórí gbogbo ohun tó ń sọ pátá tí n bá ní kò yé mi, irọ́ ọmọ ń pa. Sórí ọ̀rọ̀ ààfin lẹ́nujọ́ mẹ́ta yìí, ọ̀pá ká sọ. Kí ni ká dá ààfin ká la fẹ́ rí kábíyèsí kó jẹ́ pé àtìní ní ọmọ yọjú sí a? Èmi gan mọ̀ pé ọ̀rí bá kan, àmọ́ sórí kábíyèsí wa fúnra ara kèrègbè rẹ̀ ní ojú ibi tá a fòkùn sí lọ́rùn òun.
Yóò dà fún sórí ibi tó déhùn, mo fẹ́ràn ibi tó déhùn. Fúnra kábíyèsí ni ó fi ibi tá a fòkùn sí lọ́rùn ẹ̀ fún wa bí.
Bẹ́ẹ̀ni.
Torí kábíyèsí tó tètè fèjì kẹta o, kó má pé àti ní ló pa kábíyèsí tí ó bọ́ sórí oyè o.
Láéláé, èèwọ̀, kò lè ṣẹlẹ̀. Kò sí irú ọ̀rọ̀ wo lọmọ ń sọ iná láti ni àti ní ọmọ ẹrú lásán lásán ni ó bọ̀ sórúpò, kò lè ṣẹlẹ̀.
Farabalẹ̀, torí bí ṣe mọ̀ pé bí bá ṣe ń sọ fún ọ báyìí, ó tún máa yí mi báyìí ni. Ìwọ wo ẹ̀ń ta fún itọ́ lẹ́nu wò, Tó gbàgbá oyin lọ́wọ́ ẹni tó dà sọ fún ta nípò ọlá òwú.
Lukosi, ọ̀rọ̀ yóò mọ̀ ń pa lówe fún mi. Ọmọ fẹ́ mọ ìjọra wọn ọ̀ní lọ́kàn pé àti ní ó bọ̀ sórí ipò kábíyèsí.
Tí ó pẹ́.
Kò lè ṣẹlẹ̀ láéláé, Lukosi, kò lè ṣẹlẹ̀, alájẹ́ ò lè ṣẹni.
Ọ̀tún, má má sọ pé nǹkan fún un mà lè ṣeé ṣe.
So ọ̀tún tí mo jẹ, oyè ìdílé baba ńlá kú bàbá mi mo jẹ, tó túmọ̀ sí pé Lukosi tí wọn náà jẹ, oyè ìdílé baba ńlá kú bàbá rẹ náà ni wọn náà jẹ. Báwo ni tàtí náà wà sí jẹ́?
Ṣàfarabalẹ̀, Yorùbá bọ̀ wọ́n ní àtòkèrè lójó jíjí tí mẹ́kún sun. Gbogbo kinní tí mò ń wò yìí, ó ti rí bákan lójú mi o.
Òbí kò sí bí ó ti rí. Ohun tí ò lè ṣẹlẹ̀ ò lè ṣẹlẹ̀. Ìlú ò lè tóbi títí kápẹ́ òrò mọ́ka, ọba wa sí lọ́ba wa. Lukosi òun kéwe.
Èmi kéwe.
Òun kéwe.
Igi tá a bá fojú rí náà máa ń gún ni lójú o.
Kì í ṣe bíi tati ni.
Kì í ṣe bíi tati ni.
Kọ́ pààyàn rẹ̀. Kì í ṣe bíi tati ni.
Ẹ̀yin ìlú ọmọ ẹkùn ní bàbá ṣe rí ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ àmọ́ gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Èmi mọ ọ̀nà kan tá a lè gbà tá a fi mọ́ rí kábíyèsí lóòrèkóòrè, tó ṣe pé gbogbo ń tá a bá sọ a mọ̀ sọ pẹ̀lú rọrùn.
Ó mọ̀ lọ́tà lè gbà. Kí ló wàá jẹ́ àrìnrìn náà látijọ́ yìí?
Filẹ̀, èmi mọ ohun tó fẹ́ wí. Ṣebí láti mọ orí kábíyèsí ni ó kọjá àwọn olórí ni, àwọn olórí rẹ̀ níta bá ṣe rí wọn bá sọ̀rọ̀ àmọ́ orí kábíyèsí sójú èyí ń lọ ni.
Ọ̀gbádùn rárá, ẹ̀ẹ́nì jẹ́kẹ́lẹ́ ẹ̀dẹ́ ó pẹ́ ẹ̀dẹ́, èèyàn mọ̀ ní ẹ̀gbẹ́ ẹ̀dọ́gbọ̀n ni ẹ máa wá fi oríṣiríṣi nǹkan n tẹ́ ń fẹ́ wí kọ́nù o, òun ló mọ tí ń rò lọ́kàn ara tiẹ̀ o. Àmọ́ ṣe rí ẹ mọ ọmọbìnrin tí wọ́n ń pè ní Títí Lóye, olówó ẹrú.
Títí Lóye.
Olówó ẹrú, ìyàwó ẹ̀gbọ́n kábíyèsí. Tá a bá rí ọmọbìnrin, àmọ́ wọlé tán kábíyèsí nígbàkigbà tó bá wù wá ni. Ó lẹ́nu gan o.
Balógun, Balógun, mo ṣe wá rí i pé ogun nìkan kọ́ ló mọ̀ ọjà, ọgbọ́n wà nínú ọpọlọ ẹ̀.
Ọgbọ́n a máa yanu àṣeèrè sùn gbà míì náà.
Èmi kò ní dá fáwọn bàbá rẹ̀.
Kò ní dá fún bàbá ńlá kú bàbá ẹ̀pọ̀ ni máa kọ́kọ́ ẹ̀.
Bàbá tó bí bàbá rẹ̀ kò ní dá fún. Gbóná tálẹ̀ fi mí pè ní ná.
Balógun, ẹ wo bí èyí tá a wá ṣe àyíkọ́ nù. Ìgbà tá a láǹbọ̀ wà bọ̀ tún lé nǹkan tèmi àti ẹjọ́ sọkọ lélẹ́yìí. Àwọn àní débi tọ́ka tún máa mú nǹkan mi sọ. Nǹkan tá a fẹ́ ṣe bí nǹkan tá a ṣe ó ṣe ṣe lèmi fẹ́.
Gbogbo burúkú tó pa ọgbọ́n àmọ́ ìyanu àṣìírí ńgbà mí. Tèmi là ṣìírí.
Má bínú, ó ṣàṣìírí.
Àbí wèrè ń gbélé yẹn.
Wèrè ń sùn pẹ̀lú rẹ ni, ó ti ya wèrè.
Ọ̀dọ̀ ni mo là lẹ́wọ̀n.
Nǹkan tó bá yá kí o tó pẹ́ mọ́, ìwọ náà ló ṣíwájú.
Èmi lèmi ó ṣíwájú. Nígbà tí mo mú ọ̀nà tá a lè tọ̀ tí ó fi rọ gbogbo wa lọ́rẹ̀ tí wọ́n á lé mi ni mo ṣíwájú. Ọjọ́ bí ogun ni ọ̀tún ló yẹ kó síwájú.
Èmi náà mo fi lọ́ wò ni iṣẹ́ ọ̀tún.
Ìsìn ló máa dọ̀tún náà ni. Nígbà mọ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ọ̀tún ń ló súnmọ́ kábíyèsí, lẹ́yìn kábíyèsí ọ̀tún lọ́kàn. Ẹ̀ ń rí bíi pé nǹkan tí mò ń sọ kò rí bẹ́ẹ̀. Sórí àyè rẹ ni ìwọ ni balógun, ìwọ ló síwájú tá a tẹ̀lé ọ.
Èmi.
Wo bí ọ̀tún balógun, ìwọ ló ṣíwájú.
Èmi ni wọ́n síwájú.
Ló ṣíwájú. Ẹ má jẹ́ a máa fa ọ̀rọ̀ yìí fà ń gbé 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 kí là ń gbà.
Wo bí tó bá wọn lè mọ́ tẹ̀lé wa lọ́gán, wọ́n síwájú ẹ̀ sọ̀hún. Ọmọ akíní mi, ọmọ akíní ò sì ní sojo, ó lè mọ́ tẹ̀lé wa. Kí ni sí ọ?
Ẹ mà ló mọ́gbọ́n wà.
Ó lè mọ̀gbọ́n wà. Mo sọ lẹ́ẹ̀kan pé ọgbọ́n a máa yanú àti èrè sùn.
Ọba débẹ̀ yóò sọ̀rọ̀.
Òfin ràn dé o. Kékulé gbọ́.
Títí lóye, oníṣòwò pàtàkì, ọ̀kan gbòógì nínú olówó ẹrú gbogbo àgbáláyé. Amúyangàn ló jẹ́ fún wa náà lóye.
Bẹ́ẹ̀ni.
Sọ rí òwò ẹrú tó ń ṣe, elédùn ọmọ fún wọn ṣe.
Àṣẹ.
Bọ́ ọba ti ń fọ̀tún kẹ́rú.
Àṣẹ.
Lọ́mọ fòsì kó.
Àṣẹ.
Bọ́ ọba ń kó wájú, ọmọ kó lẹ́yìn.
Àṣẹ.
Ọ sì mọ̀ rí ṣe.
Àṣẹ. Àṣẹ.
Àbí
Ọ̀tún má kiri kó lóun fọ.
Títí lóye, ọ̀rọ̀ pàtàkì kan àtúndì rẹ̀ wá rí ọ. Kí lọ̀rọ̀ ọ̀hún lórí òfìràn àti àtìní? Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé àtìní ló máa ń wà pẹ̀lú kábíyèsí wa. Tó wá rí àtìní òun, kò sígbà tá a lè fẹ́ rí kábíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta, kò ń jẹ́ ká rí kábíyèsí. Àwa wò pé ta la lè ké, pé ta la lè ké gbàǹjarè wá bá. Ìdí rẹ̀ tá a fi wá bọ̀ pé kó o ṣàánú wa, kó o wá lọ bá wa bá kábíyèsí sọ̀rọ̀, ká lè máa rí kábíyèsí lóòrèkóòrè bó ti yá rí wọn. Ìdí rẹ̀ tá a fi wá bá ọ, ìyún làkọ́kọ́. Tó wá lẹ́ẹ̀kejì ibẹ̀ ni pé tó rí òfin ràn bí òun ti ń wọnú ìlú, Tí ń kó kúkúrú, ní ń kó gúngùn, ní ń kó gbogbo dúkìá wa pátápátá. Wọ́n ti ń kó tọmọdé, ní ń kó tàgbà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá wò pé ní gbogbo àwọn ẹ̀gídìgbọ̀n kú ẹ̀tọ́ níyì kó o fún wa ká lè ọ̀rẹ́ yìí fi kojú ọ̀fìràn gbogbo wàhálà tí ń wá dálẹ̀ ní ìlú wa, tí ń kó gbogbo dúkìá wa hàn, kí gbogbo rẹ̀ lè ṣe kíni kó lè dópin. Ìdí nìyí tá a fi ní ká wá rí ọ o, títí lóye kó o ṣàánú wa o, mo sì mọ̀ pé ó ṣe fún wa.
Ẹ wò, ọ̀rọ̀ tẹ́ ẹ bá wà ò tí ì yé mi o. Àlàyé yín ò tí ì yé mi o.
Ẹ ọ̀tún ẹ ní sùúrù. Ẹ títí lóye, ogun méjì ní jà wá. Ọ̀tún ni ò lágbèkalẹ̀ dáadáa, èmi ó sì ṣàgbékalẹ̀. Alákọ̀ọ́kọ́ ní ẹni tí àtìní àtìní máa hùwà tí ò dáa o. Bí ó ṣe máa ranjú rèé láàfin, Elédùà ló kó ayọ̀ lọ́wọ́ ẹ̀. Alákọ̀ọ́kọ́ nu. Ìkejì wá ní tí òfin ràn, bí ẹ ṣe mú kúkúrú bẹ́ẹ̀ ló mú gúngùn. Ìdààmú tá à ń wí yóò dá láàrin ìlú, ó ti sú wa. Ìdí nù tá a fi wáyà yín.
Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi. Ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Bẹ́ẹ̀ ṣe béèrè ìbéèrè méjì lọ́wọ́ mi. Èmi náà fẹ́ bá yín sọ gbólóhùn méjì, èmi náà fẹ́ béèrè ìbéèrè méjì lọ́wọ́ yín.
Á dáhùn.
Ǹjẹ́ ó ní olóyè kankan tí a ti rìn tó ti yìnbọn fún yín?
Rárá o, rárá o. Kò jọ, kò sí, kò sí.
Ẹ ṣe yẹn ní kínní. Ẹlẹ́ǹkejì, ǹjẹ́ ó ní olóyè kan tí òfin hàn tó ti kó dúkìá rẹ̀ àbí tó kó lẹ́rú tó kó lẹ́rù?
Irọ́ ò dáa, kò sí nǹkan tó jọ, kò kó kankan.
Kò sí. Ẹ bá wá ní sùúrù, ẹ ní sùúrù kí òfin hàn kó kó yín lẹ́rú. Bẹ́ẹ̀ àbí a ti kó yìnbọn pàkọ́ wọn. Kútáǹtì o!
Olúwa mi.
Ṣé tún bẹ́ẹ̀ jẹ́ ń gbóhùn ẹ̀.
Mo gbọ́ gbà létí mi o, mo gbọ́ gbà létí mi.
Bọ́ fẹ́ yìnbọn fún yàn lẹ́sẹ̀ ni.
Mi ò lè pa kan náà wọn tó mú bọn dání bí ojo. Wá bẹ́ẹ̀ mú fún mi.
Látòórọ̀.
Ẹ mọ́ bínú.
Mo ti bínú.
Ẹ mọ́ bínú. Ẹ owó tẹ́rù ọkọ mi, mo mà ní ìbéèrè kan.
Ṣáwo.
Ó ní òwe kan tí mo máa ń gbọ́ tó wí pé ọdẹ tí ó perin tí ó pẹ̀fọ̀n kó má gbàgbé ìgbé sílé. Ó rú mi lójú, mo sì fẹ́ kó sí kó yé mi.
Kò sí ohun tó lé ní òwe ilé yìí. Kódà òwe yìí ó ti yànnàná ara ẹ̀. Ọdẹ tí ó bá perin tí ó pẹ̀fọ̀n tó bá gbàgbé gbé sílé bí ẹni fẹ́fẹ́ mi ara ẹ̀ ṣòfò ni. Nítorí tí èèyàn bá dé inú ìgbẹ́ tí erin dún ramúramù tí ẹfọ̀n náà ń fọn tó wá kó ọ̀nà àti lọ, ègbé yìí ni ó ràn yàn lọ́wọ́ láti fi délé. Pàápàá jùlọ tó bá wá jẹ́ pé ọwọ́ ọdẹ ló yá láti fi pa erin àbí láti fi pẹ̀fọ̀n, kò rọrùn láti gbé erin délé. Àbí ta ló gbọ́ rí wípé èèyàn kan ṣoṣo ó dá gbérin wọ̀lú? Kò lè ṣẹlẹ̀. Ìdí rèé tí ègbé fi ní ìwúlò láàrin o. Ègbé la fi ń gbé erin, la fi ń gbé wọ̀lú. Ọdẹ tí ò bá lé gbé lọ́wọ́, ọdẹ etílé lásán ni. Bẹ́ẹ̀ ni, ẹdẹ ẹmọ, ọdẹ èkété ni.
Ṣé ọkọ mi ti
Dákun, oúnjẹ mi wá dà.
Ẹ mọ́ bínú, ń bẹ lórí iná.
Ẹ ti fi béèrè gbàgbé oúnjẹ.
Ẹ mọ́ bínú.
Oúnjẹ ṣe kókó.
Ẹ mọ́ bínú.
Ó yá o.
Òfìràn o!
Ẹni ò mọ fìràn, bóyá kò délé ń jalè rí.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọ̀kàrẹ̀.
Àfọ́kù ìgò tí dúró tìkọ́ra tìkọ́ra. Igi wọ́rọ́kọ́ tí dáná rú. Ẹni tí wọ́n ń tì sí gbó tí tira rẹ̀ sójú ọ̀nà. Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ jèrè, ẹ jèrè.
Bàbá o, ìyá wa sọ pé àwọn ṣàfẹ́rí yín, àwọn sì yọjú sí yín lálẹ́ òní.
Obìnrin, njó náà ni mo kú lọ́hùn náà, àbí jó lòun náà fi bí yìí lẹ̀?
Gbogbo nǹkan bá fẹ́ àfi ká ṣe fún wọn.
Dandan ni, dandan ni.
Là ń kẹ́ lórúkọ àwọn obìnrin. Kò burú, ẹ máa rèé gbáradì dé lẹ́ẹ̀ka, ẹ sì wá nǹkan tí ó jẹ́ tí ó bá dé.
Ọ̀dà.
Ẹ gbé àwọn ẹran ìgbẹ́ kaná fún kẹ́ ẹ wí lórí iná.
Ọ̀dà. Ọ̀dà bàbá.
Ẹ̀yin omidan, ṣe bí ẹ fi tí ara yín gbọ́ ń tán wí báyìí? Wọ́n ní ìyá yín sọ pé òun ń bọ̀, á jẹ́ pé òní ó gbà ṣe yín ṣe lónìí nù. Tó bá ṣe díẹ̀, ẹ máa relé.
Bàbá, ẹ tí ìyá wa bá ń bọ̀ kán mọ̀ bọ̀, tí wọn ò bá ní bínú ṣe bí a sì fi sálásìpọ̀.
Ẹnì kò ṣáà jẹ́ kílẹ̀ fẹ́.
Ọ yọ pa yín bí ejò àìjẹ ni, kì í bá yàn pín nǹkan jẹ, kò gbọ́dọ̀ sọ́ọ̀mọ̀ pé kì í pẹ́ yín jẹ ni, kò gbọ́dọ̀ mọ̀ pé mò ń yín fún yín nú ẹ̀. Ẹ wò ó, bó bá ṣe díẹ̀, ẹ máa relé.
Mo ṣe yín o.
Àwọn ọmọ ò fún yín lówó, wọ́n sì fún yín lẹ́bùn aṣọ. Bó bá yá, àwọn ò tún rán ní pè yín. Ọ̀yà.
Òfin o! Bí wọ́n ní ràn nílé lọ́kọ́, ẹ̀yìn òwò fi hàn, bẹ́ẹ̀ wọ̀ lélẹ̀ ìjàlè.
Alao.
Ilẹ̀ bóò ni?
Bisowada.
Ó ní ìsọjú ọjà tó wà ń béèrè lọ́wọ́ mi. Wo, èmi ń kó lọ́nu, mò ń fìlú ilẹ̀ pátápátá.
Òun fìlú lẹ̀.
Kí ló tó kù?
Yìí sì dè yóò fẹ́ fìlú lẹ̀.
Ṣé o ò sí ìlú yìí ni? Orí ikú tí ń pa kúkúrú, tí ń pa gúngùn, àti òfìràn tí ń kó wa lẹ́rú, tí ń kó wa lẹ́rù, tí ń pa kúkúrú, tí ń pa gúngùn. Ṣé wàá lajú mi lẹ̀ kí tàlùbọ́ kò wọ̀? Àbí kẹ́ ẹ pa mí fáwọn tán ni mí? Wo, èmi ò yà fìlú ilẹ̀ ni.
Ìyẹn kò ètò kó fìlú lẹ̀. Kó wá wo kábíyèsí àtọwọn òjòyè, wọ́n ti ń ṣètò lórí ẹ̀ báyìí o.
Àmọ́ tó bá dáa, n ó padà wá. Ṣé gbọ́? Agẹ́tì dọ́dọ̀ kábíyèsí ni. Tó bá dọ́dọ̀ kábíyèsí, wọ́n mọ̀ pé kábíyèsí àtàwọn olóyè wọ́n wà tún ṣe sí i. Àmọ́ kẹ́ ẹ tó pa mí fáwọn tó ní mí, ẹ jẹ́ n tètè gbẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Ṣé gbọ́? Wọ́n ní bí láò bá ṣe gbé ni, a sì lọ gbé lálàá. A ríra láyọ̀, èmi ń lọ.
Ò bá má lọ. Gbogbo ọ̀rọ̀ ọ̀gbọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí èyí sì lọ́wọ́ kábíyèsí o. Bí àti ni. Ọlọ́run kò ní jẹ́ ká tì ní kó tí kábíyèsí mọ́ kòtò.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ kú iṣẹ́ o.
Ọ̀dà, ọ̀rẹ́ wa Oyin Adé la wá rí.
Olúwa mi àti ní ti fòfin lélẹ̀. Wọ́n ní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ ààfin wá, bẹ́ẹ̀ sì ni ẹnikẹ́ni ò ní àǹfààní àti jáde láàfin.
Ǹgbọ́ ẹyẹ láàfin. Ẹnikẹ́ni ò gbúdọ̀ wọlé, bẹ́ẹ̀ sì ni kò gbúdọ̀ jáde.
Bẹ́ẹ̀ ni.
Ilé èrò láàfin, èrò sì gbọ́dọ̀ mọ́ wọlé kó sì mọ́ jáde ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ lẹ́ ọ kúkú parọ́, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Àfi òkè ń dá lóòótọ́. Báwọn kan bá ṣe ń wọlé, bẹ́ẹ̀ làwọn kan máa jáde. Bẹ́ẹ̀ ni. Àmẹ́mi àti ni bí n bá ti pàṣẹ, bàbá ńlá kú ẹ tí ó yí àṣẹ mi padà ò tí ì sí. Tá a bá wá rẹ́ni tó lórí tó láyà tó rò pé òun lè yí àṣẹ mi dànù, ṣé ẹ rí òun tó jáde yìí? Bó bá jáde sí ju ẹni bẹ́ẹ̀, kò ní wọ́n sí ju ẹni o. Èmi mo sọ bẹ́ẹ̀.
Bíbí ọ̀rẹ́ wa la wá rí.
Àti ni, ẹ dákun, ọ̀rẹ́ wa Oyin Adé la wá rí, ẹ jẹ́ ká rí, ẹ dákun.
Ọ̀dà, ó dàbí pé Yorùbá mi ò yé yín dáadáa. Ẹ̀yin bí Yorùbá mi ò bá yé yín, ẹ ṣàgbọ́rọ̀ sógun lẹ́nu àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀yin mi olúwa mi.
Ẹ̀yin lórí burúkú. Ayé yín fẹ́ bàjẹ́ ni. Ẹ dákun, sẹ́ ké tí sápò látàárọ̀ tí wọ́n ti ń bá yín sọ̀rọ̀ ni. Wọ́n ní kò sáàyè, ẹ̀ láàyè wà, ẹ̀ ṣe wá wọlé. Kẹ́ ẹ kàgbákò ẹ̀yin lórí burúkú.
Tógun bá jẹ lọ, ọgbọ̀n ń bọ̀. Tógun bá jẹ lọ, ọgbọ̀n ń bọ̀. Ẹ má pọ̀ bá, ẹ má pa balẹ̀. Ó ń bọ̀, ogun ò dàbí iyán, ogun ò dàbí ọkà. Bọ́dẹ̀dẹ̀ ọdún
Ẹ dákun,
Ibi tá a dé dúró yìí, ìsìn ọ̀rẹ́ mọ́, mo yọ̀ǹda ọ̀rẹ́ ìṣe mọ́. Ẹ mi bóyá adé la wá lọ, ẹ wọ́n lọ bá wọn máa yìnbọn.
Ohun tó tiẹ̀ dùn èmi níbẹ̀ ni wípé ṣé àti ní ó sọ pé òun ò mọ̀ wá ni? Ṣé àti ní ó sọ pé òun ò mọ̀ wá ni?
Kò yé mi o.
Kí kábíyèsí tó dórí oyè láti ṣọ̀rẹ́ Oyin Adé ló fi wá dín kó fìbọn lé wa kiri ń sìn.
Ẹ wo, èyí ò dùn mí o. Bẹ́ẹ̀ ni bí pé mi ìdágbére fún ìyá mi kí tó kúrò lẹ́ẹ̀dẹ̀ bá ṣe dáàfin un tó yìnbọn ètò wa pa mí kọ́. Ẹ dákun, kí ló máa sọ? Wọn náà mọ ibi tó rìnrìn àrè lọ tó fi pàdé ikú lọ́nà.
Òkúta ẹnu ẹ mẹ́bí mo sọ fún yín àbí ìwí fún yín pé yìí lọ. Mo wí fún yín àní ìlọ nígbà tẹ́ni ká lọ sáàfin, mo ní ìlọ ẹni dandan àfi ó rèé àbọ̀ àfin rèé o, ìbọn làbọ̀ àfin o, ìbọn ní àbọ̀ àfin. Ẹ dákun, níbi tá a bá dé yìí, ṣe rí èmi ìǹsí ọ̀rẹ́ mọ́. Ẹ bẹ́ẹ̀ ni, ìǹsí ọ̀rẹ́ mọ́.
Ṣó lè tóun ni?
Ìǹsí ọ̀rẹ́ mọ́.
Ṣó lè tóun ni?
Ẹ bá mọ̀ pé ilẹ̀ gbélé yín ní pé kankan ilé yìí ò gbọdọ̀ fà yín nídìí. Ẹ bá ti mọ̀ pé iṣẹ́ wù yín ṣe àbí ẹ fẹ́ rìn, ẹ máa bọ̀ nílé wa. Ṣé gbọ́, ẹ wá bá ìyá mi roko. Ó dàbọ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà, ẹṣin tatatata ẹṣin kú, ọmọ èèyàn rìnrìn ó ti sọnù, àti rápá tó tóbi bí ìyá odórì, arágbọ̀nrín tó kéré bíi tàgírì. Kábíyèsí, ntọ́ yọ lójú ọpọ́n fámi yìí, ifá ńlá tó burú ni o. Ifá yìí ń sọ pé ẹni tó ń rán bílù sáàfin yìí ó fẹ́ pa kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà ni.
Kábíyèsí.
Kábíyèsí, ìdí báyìí fi ń dá mi lójú ni pé ètùtù fẹ̀mí rẹ̀mí kí ara ọmọ bá lè yá, kí ọmọ bá lè dìde lórí àárẹ̀, òun láṣẹ o. Kábíyèsí.
Fẹ̀mí rẹ̀mí.
Fẹ̀mí rẹ̀mí. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Bí ibo. Kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà, wọ́n ní kò sí nǹkan méjì tí bàgbànú jẹ́ bíi ká dáfá kọ́mọ̀ létùtù, kọ́rọ̀ dojúrú kọ́mọ̀ látúnṣe. Eléyìí látúnṣe. Ifá ń sọ fún mi pé ẹ lọ sí ẹ̀ǹkùlé ọ̀run kábíyèsí. Akínní.
Babaláwo, ẹ má fi nù wá mọ̀ jẹ́ o. Láti jọ́ta láyé ti dáyé, ṣé ìrìn tó lọ sójú kùlé ọ̀run tó padà wálé? Ẹ fẹ́ máa pàfin ládùúgbò àná fún wa, àbí bẹ́ẹ̀ kọ́? Mo bí ọ́. Ọ fẹ́ máa pò fún lófun, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n rán ọ wá láti wá pa olúwa mi. Bọ́ ọ bá pé wá ò ní pé lọ ni mo sọ fún ọ bẹ́ẹ̀.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, ẹnìkan kan ọ̀ràn mi wá. Béèyàn bá tẹ́ bọ́ orúkọ mọ̀ lọ igi ìrókò, gbogbo wa la mọ̀ pé tí ìrókò bá dàgbà tẹ́ ẹbọ ńláńlá ni ó máa gbà. Kábíyèsí, ẹ ti ṣe nǹkan àtúfù, ó di dandan ká kíyèsí ẹ̀yìnkùlé. Ó ní nǹkan kan tẹ́ bò mọ́lẹ̀, tẹ́ bò mọ́lẹ̀, tẹ́ bò mọ́lẹ̀, èyí náà rò dáadáa àfiyèsí.
Ó tó awo.
Àwọn jẹ.
Ó wà nínú àwọn tí mo rò kó gbọ́ ifá tó sì mọ́ tù. Ìtorí ẹ̀ ni mo ṣe pè ọ́. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá kò sí kankan bẹ̀ tó yé mi. Èmi ò ní odó kan tó sojúdé tí wọ́n sì, wọn ò sì ní ẹ̀ǹkùlé ọ̀ràn kankan tí wọ́n lọ. Ẹni tí kú bá yá kó mọ̀ nìṣó. Kò sí ikú tí ó pa mí, kò sí ikú tí ó pọ̀ mọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Kíyèsára o, àti ń bọ̀ tipẹ́ o. Bí wọ́n bá rán ni níṣẹ́ irú, èèyàn ò fi tọmọ jẹ o.
Kábíyèsí mi kọ́ ifá ló sọ.
Ẹ pẹ́ pẹ́ kó gbé gbogbo ẹnu rẹ dákẹ́. Babaláwo, pọ́n rẹ̀ lé o. Sórí ọ̀pẹ̀lẹ̀ òsì tó kó wáyé, ọjọ́ tètè kó lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀pẹ̀lẹ̀ ni wọ́n fi fún Ọlọ́run tí wọ́n fi pa ọ́ síbi tó wà. Dídé! Ògùn fẹ́ pa ọ́ ni.
Ẹ má pẹ́ fálẹ̀ kí o.
Àbí fáwọ́sì wo náà ń pè babaláwo.
Once a powerful influencer was gifted dominion over wealth.
Àwọn aládùn àwọn afọwọ́ ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ẹ̀gún gún.
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ gbé. Irú àjẹpọ̀ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Eku ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹni ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha.
Èló lówó ẹ?
Èbí ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ olúfọ̀ mọ́lẹ̀.
Hello.
Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up! You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kan wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni. Ìgbà tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan alára.
Àfi ẹjọ́ ìyá àwòdì ò lè gbẹ́dìẹ.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ni sáà máa ń dóṣù ni.
Ẹ ti ẹ̀ jẹ́ kí n ṣàlàyé ara mi.
Àlàyé tó fẹ́ ṣe ọ̀ lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe báyìí?
Ẹ bó wí fún yẹ̀yìn lẹ̀ jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tán yìí? Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn ń lò.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Ah!
Káyọ̀dé. TOD.
So, between 9:30 to 10 a.m.
A detective husband murdered in his own house. Inspector Shade. Yes, sir.
Something is missing.
Even tí bá ń bínú, I love you so much.
Udejo, do this for your little sister. Please.
Ṣadé ti fẹ́ máa sún ẹ dé bèbè ẹ̀wọ̀n. And I believe she's hiding something.
Please, you need to help me.
Follow me.
Are you sure? Yes, ma'am. Tó bá parọ́ fún mi, máa regret ẹ o. Close the door!
I don't know the relationship between both of them. Ọmọ líle la wà. I don't quit easily.
God, what kind of nightmare is this?
Kábíyèsí, ojúkọ ẹ̀pà, ojúkọ èrè lára ọmọ tó wà lọ́wọ́ mi. Ẹ sì jókòó síbẹ̀, ẹsẹ̀ nǹkan kan kábíyèsí láti gbà tára ọmọ òun ti yá. Lóòótọ́ bàbá gbogbo ayé nìyí kábíyèsí. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ ti ní àrẹ̀mọ mi níta. Kábíyèsí, ìkókò gbọ́dọ̀ sàrẹ̀mọ mi o. Kábíyèsí, bí kòkó bá lè sàrẹ̀mọ mi, mo fẹ́ kó o bójú mi dáadáa. Ìjẹ́ kó yé o pé àdàpẹ̀ àgbà òun ló ń pè lólórí àgbà. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ kábíyèsí, ìkókò gbọ́dọ̀ sàrẹ̀mọ. Kò dalẹ̀ fún ọ.
Kíni ìwọ nìkan ló dábì ni bí mo wo ọmọ mi ó sì kú bẹ́ẹ̀. Àdàgbé àdàpè àdàpè ni wọ́n ń pè lólórí. Àdàpè àdàpè lórí nǹkan kan ṣe sí i. Ó bọ́ síbí ló ń pariwo ẹlẹ́lẹ́yà kí dánidání.
Ẹ má pa balẹ̀, ó ń bọ̀.
Ẹ̀yin.
Ogun ò dàbí ọkà, bọ́dẹ̀dẹ̀ ọdún.
Ẹ̀yin ìlú.
Kábíyèsí o.
Wọn ò fojú di yín o, wọn ò kò yàn yín kéré o. Mo mọ̀ pé ó tó bí ọjọ́ 3 tó jẹ́ pé a ti rinlẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kì í ṣe pé mo mọ̀ ọ́n mọ̀ fojú pa yẹn rẹ̀. Ó nídìí o. Ẹ̀yin náà lẹni bí ò bá nídìí, obìnrin ò ní jẹ́ ìkómọlù. Bígi bá sì rè lugi, tòkè ẹ̀ la kọ́kọ́ ń yẹ̀ kú o.
Ẹ ṣé olúwa mi, bígi bá rè lùgì lóòótọ́ torí rẹ̀ là kọ́ gbé. Kábíyèsí, gbogbo ìgbà là ń pààràfin tí a ti ní sọ pé a lè rí yín.
Gbogbo àtàwa ń wá wọn, àwa ń rán wọn olórí ilẹ̀ sí, àmọ́ àgbọ̀n nǹkan kan náà, kábíyèsí.
Gbogbo ẹ̀ ni wọ́n sọ.
Olúwa mi, wàhálà ti wà o, ìdààmú ti wà láàrin ìlú o. Òfin ràn gbogbo àwọn ọmọ tí ò tí ì mọkùnrin, gbogbo wọn pátápátá lòfin ràn ti kó lọ o. Ìṣe ló ìlú yìí wá mí lògbò lògbò lògbò, kò yé wa, olúwa mi.
Kábíyèsí, ọjà ò ṣeé dé fẹ́nì kankan mọ́ báyìí o. Gbogbo ọjà lòfin ràn ti gbà lọ́wọ́ wa báyìí.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí olúwa mi, ṣe rí bí eré bí eré ńlẹ̀ gbàbòjì ló fi ń gbàgbó lọ́wọ́ onígbó. Ẹ̀rí òfin ràn ó ti gba gbogbo ìlú ìtàn o. Tó bá wọ̀lú wá báyìí, yóò kó àwọn èèyàn, yóò pa àwọn tí wọ́n bá ṣe é pa, àwọn tí àgàgà àwọn tí wọ́n bá lágídí yóò sì pa wọ́n. Kì í ṣe pé yóò tún pa wọ́n, yóò kó èèyàn nìkan o, yóò tún kó ẹrù lọ. Àwọn òsì mọ̀ ń tẹ̀yìn àti rẹ̀ tẹ́ ẹ jọ dàpọ̀ o. Kíní kan tẹ̀mí fẹ́ kẹ́ ẹ mọ̀ rẹ olúwa mi, ẹ rí i pé láyé Olúgbọ́n ìlú yóò bàjẹ́ o, láyé Àrẹ̀sà kò bàjẹ́ pẹ̀lú. Ẹ̀yin lọ́mọ ń tẹ̀yìn rẹ̀ tẹ́ ẹ jọ dàpọ̀ tó fi wọnú ìlú wa tó fi ń ṣe gbogbo ohun tó ń ṣe. Tó bá sì ṣe pé ẹ bá ti pa mí láṣẹ ni, mo mọ ohun tí mo lè dánwò. Wọ́n jẹ́ kó mọ̀ wípé egbò gbígbá ló sojú rètérètè. Ẹni tó bá kọwọ́ bí epo gbígbóná wọn á dín lọ́wọ́, wọn á tún dín lẹ́nu. Àmọ́ ńgbà tẹ́ ẹ̀ tí ì pa mí láṣẹ, èmi kàn ń wò ní o, ìlú yìí ò ní bàjẹ́ lórí yín o. Ó dàbí gan.
Balógun tó mú kí èrè níwájú olúwa mi, ikú ọmọ kú, àrùn ọmọ àrùn, òfò ọmọ òfò ni wọ́n ń pariwo ló ń kó bí ẹyẹ ẹ̀gà. Ọjọ́ dákẹ́ kí nǹkan mọ̀ sí ọ.
Àbá mẹ́ni tó ń bá sọ̀rọ̀.
Ìwọ ni.
Èmi Balógun dòdò ń dá wà. Èmi tí mo jagun alára rí tí mo mú kété bọ̀. Mo ti jagun ajérò rí tí mo má fira bọ̀. Àfira mo mú bàbá.
Òdó wájú olúwa mi ò ń pariwo, ògùn fẹ́ pa ọ́ ni. Káì. Wọ́n pa ọ́ fáwọn tó ní ọ̀la ìṣẹ́jú kan. Ògùn fẹ́ pa ọ́ ni. Níwájú olúwa mi. Àìfi ní pé ní àgbèyàngbèyàn tí bá rọ̀ kó sábà tẹ́wọ̀. Wọ́n jẹ́jà kólẹ̀ kẹ̀sí ọlọ́wọ́ kó sí ọlọ́run. Ó wá fẹ́ jọra rẹ lójú. Ọjẹ́ pọ́n rẹ lé. Bàbá pọ́n rẹ lé, wọ́n gbọ́ tuurutu.
Àti ní.
Olúwa mi.
Ìjà ta ló ń gbè?
Àti ní ọgọ́ olúwa mi, ìjà yín ni mò ń gbé.
Òun ló ṣe fẹ́ pa olóyè sí mi lọ́rùn láàfin.
Olúwa mi, bọ́mọdé bá so mí kíní, èsì kéèsì ńlá fi ń lorú wọn dì. Ẹ jẹ́ ń tójú ẹ̀jọ̀ dà kí n tẹ̀yìn ẹ̀ kíbọ̀.
Ẹ wo bí o.
Kábíyèsí olúwa mi.
Gbogbo ń tẹ́ ẹ sọ kò sí tí wọn ò gbọ́. Ẹ fún mi lóṣùpá kan.
Ṣé ti gbọ́n tó olúwa mi wí? Wọ́n ní ẹ fáwọn lóṣùpá kan. Ẹ wá lọ rí. Ẹ wá lọ rí.
Gbégbọ́n fóun pàpọ̀.
Olóyè.
Àbẹ ìyá lára mi ajájá ń dé.
Àrà ọ̀tọ̀ ni mo tún rí o.
À ń bẹ̀rù bá kankan ṣe bóun ni wọ́n ń bẹ̀rù. Akíni tọ̀dọ̀ rẹ̀ ti rí ná. Àmọ́ wèrè ò gbọ́dọ̀ di méjì láàrin mo ṣe dákẹ́.
Wọ́n lè sọ pé ó ń ṣiṣẹ́ ni.
Torí alẹ́ ní kò ní yìnbọn kó lè yìnbọn.
Ìyá Mòye, Yorùbá ní àkínlẹ́ni ní mọ̀sán ká mú kíkan. Ìyá Mòye, dákun ẹ ṣàánú mi. Ìyá Mòye, dákun ẹ ṣàánú fún mi. Ẹ dákun ẹ gbà mí kalẹ̀. Ọ̀kan ṣoṣo àràbà làrẹ̀mọ tí ń bẹ lọ́wọ́ mi. Ẹ dákun ẹ má jẹ́ káráyé bá mi bẹ́ẹ̀ dànù. Ẹ ṣàánú mi, ẹ rà mí. Ṣàánú mi.
Olórí.
Ìyá mò ń jẹ yín.
Èwo làmọ̀nà bí ní Ọ̀yọ́ tó ń ṣe?
Kò yé mi.
Mébọ́pọ̀ ọ̀gbàlẹ̀ ti dífá nítorí àrẹ̀mọ tó jẹ́ pé ifá àrẹ̀mọ ti ń yọ nínú odù rẹ̀ ní fẹ̀mí rẹ̀mí. Wọ́n pé kó fẹ̀mí rẹ̀ lẹ̀ fárẹ̀mọ tàbí kí kábíyèsí ó fẹ̀mí rẹ̀ lẹ̀ fárẹ̀mọ. Sọ ti ṣe tán, sọ fẹ́ ṣe ni.
Ìyá Mòye, lóòótọ́ ni, àmọ́ èmi àti kábíyèsí àlè fẹ̀mí wálẹ̀ fún àrẹ̀mọ. Ìyẹn ló gbé mi wáyà yìí. Ẹ dákun ẹ gbà mí kẹ́ ẹ rà mí. Ẹ dákun ẹ jọ̀ọ́ kẹ́ ẹ gbà mí. Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ìyá mò ń jẹ yín.
Òkúta àná bí àná náà mọ̀ ni.
Èmi ò lápá kan tí mo lè sá, wọn ò sì lágbára kan tí mo lè ṣe. Bẹ́ẹ̀ bá ti lè ṣe ń tán ní ẹ ṣe. Ẹ àìfàìmọ̀ kẹlẹ́wẹ́ wọ́n sungi, ẹlẹ́wọ́ sungi o.
Ìyá Mòye, ẹ má ṣe bá òun sọ̀rọ̀, ẹ dákun. Ẹ bá wọn tẹ̀lé sí i.
Àfàìmọ̀ kẹlẹ́wẹ́ wọ́n sungi o, ẹlẹ́wọ́ sungi o.
Fẹ̀mí rẹ̀ mí.
Ẹ fẹ̀mí rẹ̀ mí ni o.
Irú kí lèyí?
Àrẹ̀mọ, Àrẹ̀mọ dákun, Àrẹ̀mọ má jẹ́rẹ̀ fún mi, Àrẹ̀mọ dákun. Ẹ gbà mí aráàlú, ẹlẹ́dàá mi. Mo kú ọ́, Ẹlẹ́dùmarè, Àrẹ̀mọ, Àrẹ̀mọ dákun wojú mi. Má ṣe lè fún mi, Àrẹ̀mọ dákun tán. Mo gbé ọ́, mo gbọ́dọ̀ ní pẹ́. Ẹ yá ìwé, ẹ dákun ẹ gbà mí, ẹ dákun ẹ bá mi wọ Àrẹ̀mọ, ẹ dákun, ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ dákun ẹ ṣàánú mi, iye ìwé, ẹ bá mi wò, ẹ bá mi wò.
Olórí.
Ẹ yá
Ẹkún èmi ló ń sun. Ẹkún ẹlẹ́sìnrìn wo ló ń sun mébàdàn ọmọ èmi rẹ ní? Ń gbọ́ pé ọ̀ lè fẹ̀mí rẹ lẹ̀ fọmọ rẹ. Kábíyèsí náà sì lè fẹ̀mí rẹ lẹ̀ fárẹ̀mọ́. Ó di dandan kárẹ̀mọ́ ó kù.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ dákun. Ìyá mo yẹ ṣàánú mi. Ojúkọ ẹ̀pá ojúkọ èrè máa ní ẹ ṣàánú mi.
Yé mi, má lè oṣù kan ò sí. Àfẹni tí ò bá nílé bá lókù.
Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o, Ẹlẹ́dùn àjọ sábà yìí o, ọba mi sábà yìí o, dákun Ẹlẹ́dùmarè.
Ká wí fún ni ká gbọ́, àwo wọn lé alára. Ká sọ̀rọ̀ fún ni ká gbà, àwo lé ajérò. Àwí ìgbọ́, àfọ̀gbà tí mú ní kọwọ́ àbọnú. Àwí fún ni kó tó dání, àgbàjàkadì ni.
Ìyá mo yẹ ta ni kí n pè é.
Ẹni làbí.
Ìyá mo yẹ dákun ẹ ṣàánú mi.
N ò lágbára kankan tí mo.
Ẹ má ṣe báyìí fún mi jọ̀ọ́. Ẹ má jẹ́ kí n dàgbà rẹ̀.
Onílàbí kú lọ nílẹ̀ yìí o.
Ẹlẹ́dàá mi o.
Onílọ́lọ́mọ ó jèrè ọmọ rẹ̀.
Ṣàánú mi. Àrẹ̀mọ yóò gbọ́dọ̀ kú o.
Onílàbí kú lọ nílẹ̀ yìí o.
Ẹlẹ́dàá mi o.
Onílọ́lọ́mọ ó jèrè ọmọ rẹ̀.
Àrẹ̀mọ dákun jọ̀ọ́.
Onílà.
Ẹlẹ́dàá mi, etí mi ò ní gbọ́ bí, ọmọ mi ò ní kú, etí mi ò ní gbọ́ bí o, ọmọ mi ò ní kú, ó dé ìwòrìṣà, ò ní kú o.
Irú kí lèyí?
Àrẹ̀mọ, ẹlẹ́dàá mi ò ní fẹ́ pa mí lẹ́kún. Elédùà, òde ṣàánú mi, ojúkọ ẹ̀pà ojúkọ èrè.
Olórí àgbà, olórí àgbà, ẹ tún ń ké ni. Níwọ̀nba àgbà tó jẹ́ wípé ìdánilójú ti wà pé Àrẹ̀mú ń gbádùn. Èmi wà nífẹ̀ẹ́ kó jẹ́ pé Àrẹ̀mú ń gbádùn tán, ẹ̀yin lẹ wá bọ́ sórí ìdùbúlẹ̀ àìsàn. Ó ti tó.
Olórí, òwe mi náà kí n mọ̀ ké. Àmọ́ àlá tí mo lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ Àrẹ̀mọ, mo ní kọ́ mi lómi náà.
Olórí àgbà, ọkàn yín sì ń sojú ni o. Ẹ mọ̀ wípé wọ́n ti fi dá wa lójú wípé Àrẹ̀mú ń gbádùn. Ẹ̀yin náà sì mọ̀ wípé ká kárí bọnú kò ní kí sòrò ẹni ó tán. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ.
Mo gbọ́ tó wí, mo fi gbogbo rẹ̀ sọ̀wọ́ Elédùà.
Àrẹ̀mú, Àrẹ̀mú, olórí, àìlákàsí màlẹ̀ nìyí.
Ṣé ẹ rí i pé ara rẹ̀ mọ́ ti yá ni? Ojú wọn ló ti wálẹ̀ yìí. Ẹ fọkàn yín balẹ̀.
Mo ti gbọ́ ìké mọ́, ìké mọ́, ìké mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Kò bàjẹ́ lórí alára, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, kó má ṣe bàjẹ́.
Olórí, mi bá gbàlagbà ní ẹ sì délé ayé ṣáájú wa. Kí ló dé tẹ̀yin ò wá mọ̀ tó mọ ilé ọlá níyọnu?
Ilé ọlá níyọnu.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ mọ́ ẹ dákun, kí ni òun ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀?
Ẹ bẹ́ẹ̀ bá lẹ ní mọ̀, ṣé ìmọ̀ yín ò wá yẹ kó gbé pé òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú?
Òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú.
Bẹ́ẹ̀ ni.
Ìtumọ̀ yún.
Bí mo ṣe ń sọ, tí mò ń sọ lọ, tí mò ń sọ bọ̀, ṣé kò yé yín ni?
Kò yé mi, sọ tí ń bẹ ń bẹ.
Ó dà, ẹ jẹ́ n bi yín béèrè kan. Ká tiẹ̀ wá gbà pé orí adé wọ́n jásẹ̀ lónìí. Ẹ dákun, ta ni ó gorí àpèrè bàbá wọn?
Àrẹ̀mọ ọmọ mi ni.
Ìyẹn ọmọ tẹ́ bí.
Bẹ́ẹ̀ni.
Àrẹ̀mọ tiyín. Tíyàwó kékeré ò sì tí ì bí kankan. Ẹ dákun, ṣé orí ìdùbúlẹ̀ àìsàn tó wà òun ni ó fi gun orí àpèrè bàbá rẹ̀?
Sórí àrẹ̀mọ, Elédùà ó mú lára dá.
Àṣẹ.
Ara rẹ̀ ó yá.
Àṣẹ.
Ní sí nǹkan kan tí ò sí mọ́.
Àṣẹ, àdúrà tiwa náà nù.
Bẹ́ẹ̀ni, yóò gorí àpèrè bàbá rẹ̀.
Ẹ̀yin ò wá rò lọ, ẹ rò bọ̀, kẹ́ ẹ wò pé olórí kékeré ní bẹ́ńdì ọ̀rọ̀ àìsàn àrẹ̀mọ.
kí ló ń wò lọ́tún tó ń wò lọ́sì. Ah! Ah! Èèyàn bìdí yan yan ní ìwọ ọmọ yìí, má má jẹ́ káyé bẹ́ ọ gbọ́. Olórí tí ìwọ ń wò yẹn, Àpèkẹ́, akitiyan rẹ̀ ó pọ̀ ju tèmi tí mo bí àrẹ̀mọ lọ.
Ah! Olórí mo mọ̀, àmọ́ ṣe mọ̀ pé ojú ò ṣe é mọ̀ wà ẹ̀dá. Bínú bá ṣe é sí bí igbá ni olórí, ẹ mọ èrò ọkàn olórí Àpèkẹ́ sí yín àtàrẹ̀mọ. Ẹ mọ̀ pé èrò rẹ̀ ò dá. Ẹni tí ò gbọ́ pa, tí ò gbọ́ po, kódà kò fọwọ́ òsùn kó fi nu ògiri gbígbẹ. Ni ó wàá wò pé kárẹ̀mọ bọ́ sórí ipò.
Lápèkẹ́ tó ṣe pé látọdún tó ti wọnú ààfin wa, ibi tó bá ní kó jókòó sí ní ó jókòó sí, ibi tó bá ní kó sùn sí ní ó sùn sí.
Ẹni ibi olórí, ẹni ibi náà mọ̀ níwà tútù àdàbà, àmọ́ èrò ọkàn wọn sọmọlàkejì ẹ dáa. Mo ṣe ní pàkíyèsí yín sí kẹ́ ẹ lè tètè mọ̀, kẹ́ ẹ mọ̀ dájáde.
Ó dáa, iye tó sọ yẹn ti tó, nítorí pé mo ti fún ẹ lọ́kàn balẹ̀. Òun ló ṣe jẹ́ kó ní àyà láti jókòó síwájú mi kó máa sọ̀rọ̀ yìí. Olórí kékeré níwájú mi, bóyá dìde kó máa lọ.
Olórí, ẹ mọ̀ bínú, ó dà kò tí ì tó yàn, ẹ mọ̀ bínú.
Má jẹ́ kí n pe àwọn ẹ̀ṣọ́ kan wá gbé ẹ jáde kúrò nínú ilé mọ́ lọ.
Olórí kèétó Olórí, ẹ mọ̀ bínú.
Wọ́n ní kò nílé kó mọ́ lọ. Wọ́n ní kò nílé kó mọ́ lọ.
Ilẹ̀kẹ̀ tẹ́lẹ̀ fún mi ńkọ́?
Ilẹ̀kẹ̀ tẹ́lẹ̀ ní ó bù ọ́.
Tẹ́lẹ̀ bù mí.
Tí n bá mú ilẹ̀kẹ̀ náà, tí n bá fi wé gbogbo orí rẹ̀,
ẹ mọ̀ bínú.
Kó sọ fún tòkó. Òfin rẹ̀ dá.
Ẹ wí, ẹ fọ̀ bí agogo, kò sóhun tó ń bẹ nínú òròmọdìyẹ yín táwòdì òkè mi ò mọ̀.
Ìyá wa títí lọ yìí, ọlá yín tí ń kọ̀wọ́rìn lórèrè tó sì ò lè bá tí ó sì ní bá láéláé ìbá yín o. Ó ń gbé ọ̀rọ̀ kan ní gbèmí àti kejì mi la wá wò pé bóyá ẹ bá wa bomi ọgbọ́n yín pa òǹgbẹ náà.
Ṣé àwò?
Ìyá wa, ibẹ̀ yẹn àgbà náà lè wí pé oníkàngùn-kàngùn ta ni ò mọ̀ pákó wárápá ló kàngùn sélédùà. Àmọ́ nǹkan tí ò wá yé wa ni pé ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀yin àti kábíyèsí ọba aláyélúwà ó ṣára wa ṣákì wípé bí nìyẹn. Èmi ló wá dé ńgbà táwọn olóyè wa bá yín wípé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ dákun kẹ́ bá wọn bá kábíyèsí sọ̀rọ̀ tẹ̀sí wá dágùn láwọn.
Ẹ̀yin ọmọ yìí, ẹ kú ọgbọ́n.
Ẹ ṣeun ìyá wa.
Ẹ kú ìmọ̀, ẹ kú òye. Ẹ wo, àsìkò tí ì tó ni o. Tí àsìkò bá tó, ara ń bẹ́nu mi tí ń dá fún kábíyèsí, tí ń dá fún àwọn aráàlú yìí. Àsìkò tí ì tó, ìgbà díẹ̀ ló kù.
Ó dáná.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ọmọ yìí lákìyèsí.
Ìyá wa, yín náà la fi jọ. Táwa máa bá yín rìn àárín.
Adébọ̀wálé, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, alátìlẹ́yìn mi. Àfìgbà tó fi tipátipá gbà ẹ́ lọ́wọ́ mi lójijì. Súnrẹ́ o, Súnrẹ́ Adébọ̀wálé.
A kì í kó yàgbó lọ́nà, adíá fún gọ́gọ́ tán ní ó jẹ́ sàlábí omi. A kì í kó yàgbó lọ́nà, adíá fún ní wàràkà tán ní ó jẹ́ sàlábí odò. Ifá ló wọn obìnrin kí wọ́n ṣe. Àrẹ̀mọ ti wá gbọ́ wọn bọ́wọ́ yìí, ó ti rúbọ o, dandan ni kó rí ìwòsàn. Ṣùgbọ́n àmì èṣù tó ṣe ọ̀nì wàràkà tó kọ̀ tí ò fi rú wọn bọ, ó dìgbò rere. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀ ń ti gbín, oṣù bá mú epo ojú àdẹ̀, bàjẹ́ bá mú epo ojú àdẹ̀.
Àṣẹ, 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 pẹ̀lẹ́.
Ẹ̀yin yèyé mi, ẹ̀ la fọkàn ara ìbalẹ̀ wẹ̀ yìí ti retí. Ṣé rí àrẹ̀mọ tẹ̀ ń wò yìí? Àrẹ̀mọ yá. Ṣé ń gbọ́? Àrẹ̀mọ ṣe kí ni? Àrẹ̀mọ yá púpọ̀ jù. Àmọ́ bí èmi fámi fámi, bí mo ṣe ń kí odò fáyín lọ, nǹkan kan wà táwọn bàbá mi mọ́nímọ́ní, àwọn bàbá mi mọ̀yànmọ̀yàn wẹ̀ yìí tí wọ́n fi hàn mí nínú odò wa. Àmọ́ ṣe wá rí tí ara àrẹ̀mọ bá máa yáwẹ̀ yìí, a ní láti fẹ̀mí rẹ̀ mi. Bẹ́ẹ̀ni.
Fẹ̀mí rẹ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò yé mi. Dákun, dákun, ẹ ṣàánú mi.
Ẹ ní sùúrù, ẹ máa sọ fún mi pé ẹ̀yin fáyín ẹ̀ tí ì gbọ́ rí pé wọ́n ní láti fẹ̀mí rẹ̀ mi kára rẹ̀ mọ́tò lè yá.
Mi bá a gbọ́ bó ṣe ń sọ yìí náà ni.
Kábíyèsí ní láti gbọ́. Kábíyèsí ní láti mọ̀. Wọ́n ní láti gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí rí pé ẹbọ fẹ̀mí rẹ̀ mi lọ́ máa rú kára rẹ̀ máa fi yá.
Ẹlẹ́dàá mi, fẹ̀mí rẹ̀ mi, àrẹ̀mọ. Ọkọ mi.
Ìyá wa, ẹni bá ti rí nínú Fúlàní, ó ti mọ̀ pé funfun ló máa ṣe kí ni, funfun ló máa fi bí. Ọkùnrin ni o, kì í ṣe obìnrin. Mo rí iná. Èrí o, ẹ mọ̀ ńlẹ́ o.
Pẹ̀lẹ́, báwo ló ṣe ń ṣe ọ́? Pẹ̀lẹ́, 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 má dákun fún mi.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ǹjẹ́ ẹ mọ̀ wípé ara ọ̀rẹ́ yín Àrẹ̀mọ kò yá láti bí ìjọ́ tó pẹ́, wọn fi gbà yín láàyè kẹ́ yọjú sí wọn láàfin?
Ẹ dákun, bó o lò ṣe mọ̀?
Ṣẹ́yìn ò mọ̀ pé etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Èèyàn náà ní í jẹ́ bẹ́ẹ̀. Ìwọ nígbà tó ní jókòó lé tó mọ rìnrìn òfò ìrìn àrè kiri, akọ ajá rìnrìn àrè lẹ́sẹ̀, ó sì rìnrìn rìn tí ẹ ti ta. Ó yá kó òǹbí.
Ọ̀rẹ́ mi, ó sì wá lè.
Ìṣe níle, ìṣe níle, ṣebí torí pé àgbàláyè kò dúró síbi níṣe ń tẹnu bọlẹ̀ tí ń dá sí kan tí ò yẹ kó dá sí. Àní okú òǹbí sétí rẹ̀ di ni alára gbígbẹ òsì.
Ó ti tó.
Ẹlẹ́nu gúngùn.
Kí ló lè tó yìí?
Kí ni ò lè tó yìí? Lọ́mọ kékeré ara ẹ̀.
Ọ̀rẹ́ mi, ara rẹ̀ mọ́ ò yá.
Ẹ dákun bàbá mi. Nígbà tí kábíyèsí sì wà lọ́dọ̀ tóun tí bọ́ sórí ipò àwọn baba ńlá bàbá wọn, mo mọ̀ wọ́n dáadáa torí mo kéré. Àmọ́ gbogbo ìgbà tí mo fi mọ̀ wọ́n o, èmi ò rẹ́ni tí ń jẹ́ atinilẹ́gbẹ̀ẹ́ wọn o. Ibi tí atini ti wá lọ lálẹ́ wà ó ní òye mi sí, tó fi di wípé atini kan àfikàn ni.
Ẹ Ládélé.
Bàbá mi.
Sórí ọ̀rọ̀ àtẹnitọ́ mẹ́nu léhùn, Bó ti ń jẹ́ kàyéfì fún ọ, bẹ́ẹ̀ ló ń jẹ́ kàyéfì fáwọn olóyè, bẹ́ẹ̀ ló ń jẹ́ kàyéfì fún gbogbo aráàlú. A kàn rí pé kábíyèsí dórí oyè ni. A kàn rí pé bó ti dórí oyè òun báyìí, a kàn bẹ̀rẹ̀ sí ní rí àtìlẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bíi kàyéfì náà ló ń jẹ́ fún gbogbo wa o. Àmọ́ nǹkan tó kàn mọ́ ń jọ wá lójú ni pé bí kábíyèsí bá pàṣẹ, àti náà mọ́ pàṣẹ tiẹ̀ ni. Ó dàbí ká ní Ifá ń pàṣẹ, ìrùkẹ̀rẹ̀ ń rọ̀ ni. Wo bí àtìní mà ní ń pàṣẹ fún kábíyèsí.
Ẹ dákun bàbá mi, èrò wa ni èyí tẹ́ ẹ dáàfin tátí ní màá gbàṣẹ yín ṣe tí mo ní ẹ òun o, òun tóun bá ti sọ òun lábẹ́gẹ́ o, olóyè ò láṣẹ lẹ́nu, pàápàá jù lẹ́yìn ọ̀tún. Ìgbà wo ni òní padà gbapò yín?
Ládélé, ikú ni ń bọ́ sọ lọ́rùn ewúrẹ́, kò sẹ́ni tí ó gbapò bàbá ńlá kú bàbá mi lọ́wọ́ mi.
Àṣẹ o.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ báwọn?
Torí pé yóò padà Kẹ́mi náà.
Kò lè kàn án. Ọ̀tún sọ́tún ní òkú.
Ẹ àwọn ọ̀tún yóò kàn mí.
Ọ̀tún ó kàn, wọ́n ó dàgbà, wọ́n ó dògbò, sọ gbọ́. Sórí sátidé tó ń sọ ọ̀hún, ọ̀rọ̀ rẹ̀ nínú lóye ká fi sẹ́nu ká dákẹ́ ni. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọ́ ní bá a bá débi èrò káfò amúgegere òjé ni. Ládélé, àmọ́ ọmọ ètò bá kù lọ́jọ́ iwájú. Èmi mọ̀ pé ibi tọ́rọ̀ àti ní yóò yọrí sí, Elédùà ó fi hàn wá.
Àṣẹ, àṣẹ. Àmọ́ tẹ bá wá dáàfin, ẹ dákun, ẹ bá ń kìlọ̀ fún un.
Fún tanu?
Bó bá lè ṣe fílefíle lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, àbọ̀dọ̀ olólùfẹ́ mi, yóò jẹran ẹ̀ ṣù.
Wá wá mi Ládélé, èyí tí mo bí ọ̀pọ̀ ṣàánú mi, bá a ti ń ra wa tínú wa ń dùn yẹ ọmọ rí bẹ́ẹ̀ wọ́n ṣagídí pẹ̀lú àti ní o. Ṣàngó má bàa ń jà, wọn ò lówó ẹbọ ńlé, wọn ò lówó ẹbọ àti nílé, ṣàánú mi tó o gbọ́.
Bàbá mi, ẹkún ọ̀pá alágídí ọmọlẹ́bí.
Gbogbo ìgbà ni wọ́n mọ̀ sọ fún ọ pé kò mọ̀ já fún ìyá rẹ̀ jẹ́.
Eléyìí bàbá mi, ìlọ́po lọ́pọ̀ fún ìyá mi ní jàjẹ́.
Ládélé.
Ẹ mọ̀ pọ́n alágídí lẹ́bí.
Ládélé.
Èmi tí mi gbọ́ tí mi gbà.
Ládélé.
Ẹ gbúrò.
Àwọn mọ̀ já fún ìyá rẹ̀ jẹ́.
Ẹyẹ làgbà, ṣé bí mo sọ fún yín pé gbogbo ẹbọ tá à ń gbé pátá ló ti gbà. Àti Ráyìndé o, mo sì ti mọ ibi tó wà, kódà èmi àti Láǹkẹ́ la jọ rí.
Ẹ dákun, ọmọ mi bọ́lá ti rí, ẹ dákun ṣàánú mi.
Ibi tá a ti rí un gan-an nìyọnu wà o.
Ìyọnu?
Bẹ́ẹ̀ni, nítorí pé ọ̀dọ̀ Títílóyè olówó ẹrú òun làyìndé wà. Gbogbo wa la sì mọ̀ pé alágbára ńlá ni, kì í ṣẹran rírọ̀.
Padà òde àdáni ta ní ń jẹ́ báwọn níwájú èmi tó ṣe pé mò ń bẹ́nu ilé mi sì ń dẹ́rù bara mi. Ẹ̀gbọ́n bá mi sọ tí ọ̀dà lẹ́nu, bẹ́ẹ̀ ṣe wá sọ fún mi lóru, bẹ́ẹ̀ òru náà nílẹ̀ mọ́mọ́ mi wálé. Inú ti bí mi báwo, torí inú mi ti ń ru.
Ẹ má jà sí bá ẹjọ́ dọ̀là, ẹ má jẹ́ ká fi wàdùwàdù rédà lórí ìkọ́. Mo ti wádìí agbára rẹ̀, mo sì ti mọ̀dí agbára rẹ̀, òun sì bá agbára jẹ́ títí òwúrọ̀ ọ̀la, tó bá lọ́la àmọ́ lọ.
Kó mọ̀ ṣe pé ìgbọ́rọ̀ sí i lẹ́nu ni. Bí mo ṣe wà yìí, inú tí ń bí mi bíi kí n ti mú síkún báyìí ni. Èmi sì mọ́mọ́ mi sí mọ́ ọmọ mi bọ̀ lé, kí ló ń bá mi sọ ìgànnà.
Ẹ jẹ́ àfọwọ́rù sí ẹni sùn.
Ẹ mọ̀ múnú bí mi o.
Ìyá mi.
Láàárín náà.
Ìwọ, ó fẹ́ fi ojú ẹlẹ́yẹ gbolẹ̀ ní gbàgede, ó fẹ́ bójú ẹlẹ́yẹ jẹ́, ó fẹ́ gba omi lójú ẹlẹ́yẹ lónìí báyìí lọ́ọ́ sun ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ni.
Èmi ni àgbà Délédolú, ògbóǹtarìgì èrò dọ́nàdọ̀sù, ẹyẹ ńlá ni mí tó ń momi inú agbada. Ṣé ẹyẹ yín wá fẹ́ máa dẹ́rù bẹyẹ tèmi? Ṣé ẹyẹ tí yín lè ké àhá lórí igi ni? Ó yá, kí ìyá ara yín kó bẹ̀rẹ̀ sí ní máa rí.
Òfin
Ẹ tà wọ́n sínú túbú. Ọ̀rẹ́ mi nù.
Ìyá mi ò.
Kó sọ fún tòkó.
Alẹ́lẹ́yẹlẹ́rú. Olódùmarè pẹ̀lú.
Ẹ ti wá ní túbú.
Ọ̀nà jíjìn lọ́lọ́jú jíjìn tí ń sunkún.
Ìyá wa, ẹ mọ̀ wọlé, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ṣé mo bá bàbá lé?
Olúwa mi bẹnu yẹ̀wò.
Ẹ ṣé, ṣeun, ẹ kú iṣẹ́ o.
Ah, títí ẹyẹ rẹ ò sọ fún ẹyẹ tèmi pé kò ń bọ̀.
Ṣé àlejò ni mí ni?
Àbí bá nǹkan o, bí bá nǹkan sọ mọ̀ pé bọ́ bá ń bọ̀ ọ máa rán ni sí mi pé ọ̀ ń bọ̀ ń gbà báyìí o, èmi náà sì gbáradì dì ọ́.
Ó ní ọ̀rọ̀ kan tó ń kan mí lóminú ni. Ó dẹ̀ máa wù mí kẹ́ bá mi ṣe ní kíákíá kíákíá.
Kí ni nǹkan o?
Ìlú Ajédọ́là, ó wù mí kí n jẹ ọba ìlú yẹn. Bẹ́ẹ̀ ni.
Ọ̀fẹ́ dádé nílùú Ajédọ́là.
Bẹ́ẹ̀ ni. Fẹ̀kàn tẹ́lẹ̀ ṣe bí ọkọ mi ni ọba tọ́ sí tí wọ́n fi yàn mí jẹ, tí wọ́n pa mí lọ́kọ, tí wọ́n pa mí lọ́mọ. Nísìnyí ó wù mí láti jẹ ọba.
Ọ̀tọ̀rọ̀ ni, ọ̀tọ̀rọ̀ ni. Tó bá jẹ́ pé bọ́ọ̀ ṣe fẹ́ nu, ó di ṣíṣe nu. Ìgbà mélòó àákógun wọbẹ̀ ní ìsìn nígbà tí wọ́n bá ipa tẹrú tọmọ kó ń bẹ̀, bọ́ba bá dúró yóò bá bẹ̀ lọ́rùn alákejì ni. Ṣé ń tọ́ bá wá náà nù náà lọ́wọ́ á ṣojú kokoko ń bọ̀ wọlé sí ọ̀ọ́ni lọlé ní. Ìrajà dákun.
Ẹ jẹ́ rọra, àgbà tí ń dé, ẹ rọra.
Sáwọn wo?
Lójoojúmọ́.
Àṣemájú lè kàn sí lára ògiri.
Kínní náà ní jẹ iná ni.
Ó ní ọ lẹ́yìn òun kò sí nǹkan mímọ́, kò sí mọ́. Bí n bá bá àfin náà ara ogun ni mo bí rúmọ́ lẹ́nu.
Ẹ fi ọkàn yín balẹ̀ o, kò sóhun tó níbẹ̀rẹ̀ tí ò kì í lópin. Àbẹ́ ẹ̀ gbọ́, níbi tọ́rọ̀ ìdí dúró yìí, èmi fún ara mi ti rìn, mo sì ti rìn dọ́dọ̀ aláwo rè, àwo tó gbọ́fá tó mọ fagidi rè. Ẹ mọ̀ ká tún pàdé wa báyìí, àrídìí ara wa, àfi ká rìn jìnnà. Ibi tí mo wá rìn dé ó fọkàn mi balẹ̀, ó jẹ́ kí n mọ̀ wípé ọwọ́ wa ó mú ṣíkún, á sì fojú rẹ̀ gbolẹ̀. Á jọ débì kan, bàbá tí wàá débẹ̀, gbogbo tó bá wù kí n sọ pátá, ẹ mọ̀ ní nǹkan kan bẹ́ẹ̀.
Olórí, ẹ dúró dè mí. Olórí àgbà, dákun.
Ìdí báyìí fi ń dá mi lójú ni pé ètùtù fẹ̀mí rẹ̀ mí kí ara ọmọ bá lè yá, kí ọmọ bá lè dìde lórí àárẹ̀, òun láṣẹ o.
Ayé mi o, ayé ayé mi o, ayé mi o. Ayé ayé mi, ayé mi o, ayé mi o.
Ẹ gbà wọ́n o, ẹ gbà wọ́n o, ẹ gbà wọ́n o, ogun ti wà.
Yeah! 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 Yeah!
This is money.
Ó ní ilẹ̀ kan tí mo fẹ́ tà, client sọ̀dọ̀ tèmi ò lówó, àwọn ló ní client tó ní owó dáadáa.
And thank God you are now connected.
Mo já wẹ̀rẹ̀ gidi gan ni o, mi ò nídìí èèyàn láti sọ fún mi kí n tó mọ̀ pé èmi fúnra mi mo já wẹ̀rẹ̀. Mo ṣe wàyí Akin, mo ready láti bá yé ẹ̀.
For goodness sake, nǹkan tó ń sọ, nítorí pé mo wá sọ fún ẹ pé ọkọ mi máa ń tọ́jú mi ló ṣe wá lọ bá ní àjọṣepọ̀.
Má sọ fún mi pé ẹ mix business pẹ̀lú pleasure together.
Ṣé ọ̀rẹ́ ìyàwó mi ò lè wá sọ́fíìsì mi láti wá ta ọjà fún mi? Mo dẹ̀ patronize ẹ̀.
Ọ̀rẹ́ ìyàwó ẹ̀, ọjà tó ń tà ní ohun tí mò ń gbọ́ yẹn.
Wọ́n ní kó wá jẹ sára, ó lọ́jọ́ wọnú jọ ṣé ìpolọ́ ní kò mú wá ní àbáta.
You better say the truth. Ilẹ̀kùn ọ̀run ti ń ṣí o.
Kí ló? Sórí ẹ pé ṣé wọ́n format brain ẹ ni?
Gbà.
O ní memory loss ni.
What is your problem? Ẹ ṣe dàgbà tó yẹ kẹ́ lè tọ́ ọmọ, tó yẹ kọ́ ọmọ yín máa ṣe olóṣó ni.
Arákùnrin, ìrọ̀pọ̀ dàmọ̀, ọmọ ẹni tó wà wájú rẹ̀.
Àti kékeré la ti ń pẹ̀ka ìrókò. Tó bá dàgbà tó ń fẹ́ máa gbẹbọ, máa gbà nǹkan tí ò yẹ kó gbà. Tó bá jẹ́ èmi kan lèèyàn kan wá ló wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún bí kí n bẹ́ẹ̀ orí ẹni yẹn sọ̀gbọ́n.
Láì ṣe bébì.
Orí ẹ̀ ti dà.
Olórí burúkú olóṣì. Jọ nǹkan tí mo sẹ́ẹ̀fẹ̀ yẹn tó fowó ẹ̀ lẹ́nu. Orí ìfàlẹ̀ òbẹ́lù. Ṣé ìfà ò ti máa fà ẹ́ lápò yàrá yìí?
Ọ jẹ́ pé ìwà àtọ̀gá rẹ̀ ọ fẹ́ gba forí kó ń bẹ̀.
Ọ̀rọ̀ yìí ti ń jọra wọn, kí ló ṣẹlẹ̀?
No matter what, kò sí bó ṣe lè gbé fún ẹ tó, ó máa máa rùn sí ẹni tó bá yẹ kó o sọ. Gbogbo bí ọkọ ṣe ń gbé sá fún mi, irọ́ ló ń pa, òun díbọ́ ni, ó mọ̀ pé mo dà tìyàwó ẹ lọ. Johnson, ọkọ kẹ tó ń pariwo ẹ̀, ṣó sọ fún ẹ pé mi nìkan ló ń bá ṣe pọ̀ ni?
Kéèyàn kò ṣan ọjà bẹ̀bí wọn ò ní gbà.
Láàrin o ṣe wá gò báyìí.
Principal input without connection is nothing but a useless input.
Olóyún obìnrin àtọkùnrin, definitely lójú tèmi, èmi believe pé tọkọtìyàwó náà gbọ́dọ̀ jẹ́.
Ọkọ mi lóòótọ́.
Jẹ́ sọ ọkọ fún ẹ, hòtẹ́ẹ̀lì ní bíbá yìí, gbogbo nǹkan tí ojú ẹ̀ bá rí omi gbọ́dọ̀ sọ.
Ẹ wo, wàhálà ti wà o.
Àníkẹ́, ẹgbẹ́ mẹ́ta ẹ̀ gbé mọ́tò àti gba mọ́tò ọ̀rọ̀ yìí.
There's more to it.
Ṣé wàá rí bó ṣe rí ni nítorí dé ni o tí ò gbọdọ̀ rí tàmọ́ láyé.
Èmi á wọlé lọ́nsìn. Tó bá yẹ pé ẹni tẹ́ ń sọ yẹn lèmi náà rò, màá mú fóònù, màá fi ya picture ẹnìyẹn wá lórí CCTV camera, màá fi wá hàn yín.
Mo lè súnmọ́ lẹ́yìn kẹ́ ẹ sọ pé Ifá ò fẹ́ bẹ́ẹ̀ o. Irọ́, Ifá fẹ́ bẹ́ẹ̀.
Ṣé wọ́n ló máa sọ fún mi nǹkan tí màá ṣe nílé mi àbí ó dàbí nǹkan ṣe lọ́kọ̀ sígẹ́ẹ̀tì fún mi jáwé.
Ṣé kò ń ṣe pé ìfà mi ló tún wọlé tọ̀ mí wá báyìí? Ìfà mi tún rèé o.
What is going on?
Èmi ajé tí ń ṣerú dọba, tí ń ṣe ní ẹrù òkun dọ̀tọ̀ kùlú. Èmi ajé tí ò sọnù, tí gbogbo ayé ń wá kí. Èmi ajé dé.
Nǹkan tó ń ṣe yẹn, tó o bá stop ẹ̀,
ikú ni kì í ṣàrùn.
Mo rò pé ẹ ní mental disorder.
Ẹ sick.
Àfọwọ́fọ náà ìdúró rojọ́.
Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí n ṣe, mo ṣetán láti ṣe ìjọ tó Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, ẹ ní pẹ́ kú o.
Mama heart funny kò mà ní funny tó bá lọ play smart pẹ̀lú mi, Ọlọ́run.
Sórí ire o rò pé wérò ni, oríire ò wérò.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ rán àwọn agbanipa kó wá pa mí ni?
Ìwọ tó dàgbà tó bá ń torí rẹ ò sì pé rárá. Má wá bí o. Tó bá wá bí nǹkan mi ò sì ọ, wọ́n fi nǹkan sí gbogbo ara rẹ.
Kí nǹkan tí mo ṣe fún ẹ? Why you frustrating me?
Mo sọ fún ẹ, ò gbọ́, mo kìlọ̀ fún ẹ títí ọ̀nà ọ̀gbà. Wọ́n ní eṣinṣin tó bá lójú kòkòrò, ó máa bá òkú wọ̀sà ni. Lẹ́ni,
ó ti bókú wọ̀sà.
What?
Tí n bá tún ayé wa, ìyọkọ bíi tiyín báyìí ni mo gbàdúrà kí n tó fi ṣe ìyọkọ again.
Ọyá dìde níbikíbi tó bá wà kọ́ wá jẹ mi. Àbí wọn náà kọ́ yìí? Èmi lọ sọ́ra rẹ dìde ń jẹ ọ̀rọ̀ fún. Ikú ọ̀mọ̀lá, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ó yẹ parapọ̀ kẹ́dọ̀kan. Wọ àgbà lórí kí n gbà tọwọ́ tẹsẹ̀ bẹ́ẹ̀ mi.
Wọ́n ibi lọ lọ́sà, ó dẹ̀ ti jẹ gbogbo fún wọn, ó ti àfẹ́ẹ̀tì kídìní ọwọ́ òsì. Wọ́n ní pé operation ló máa ṣe tó máa fi gbé jáde, owó operation yẹn làwọn wá.
Bẹ́ẹ̀ kọ́, security tí mo gbà tí mo ń sanwó oṣù fún, níbo ló wà?
Ẹ wá, kí ló fariwo tí mo fi ń bá mo wà nílé, mo dẹ̀ gbọ́dọ̀ kan pariwo kan disturb everybody, ẹ̀ kan constitute nuisance. Kí ló ṣe yín?
Oh my God.
Ọlọ́run mà ní jẹ́ kí ọkọ mi, Ọlọ́run ò ní sọ di ẹni tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ iṣẹ́ tí ọkùnrin míì máa jẹ ọ̀rọ̀ lára ẹ̀.
And the worst stature ẹ máa ń jẹ́ kó máa fẹ́ máa ṣe bíi madam. Téèyàn bá ní big stature, yẹn máa ojú ẹ̀ ló máa fi show pé ò ní kankan. Ó máa ṣe báyìí, ojú ẹ̀ máa rọ̀, wọ́n á lè believe ẹ.
Peace of mind pẹ̀lú arúgbó. Marriage mi pẹ̀lú àgbàlagbà.
Ẹ jọ sódà kí ẹdìẹ kó tún máa jẹ fún ẹdìẹ.
Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn náà.
Ṣé ẹ̀dìẹ máa ń kú kájẹ yẹn ẹ̀yìn ni?
Ṣé èmi wá pẹ́ di ẹyin? Yorùbá máa ń pòwe kan pé ìyá ni wúrà, bàbá ní jígí. Lọ́dọ̀ tiẹ̀ ń kọ́.
Bàbá ni wúrà, bàbá ni jígí.
Kí ló sọ? O kó gbogbo ẹ̀ fún bàbá ẹ̀.
Mr. Sanni, ó rò lànà àná yín lẹ̀ ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà báyìí, kó dáa.
Bímbọ́, ṣé mo ń ṣe ẹran tí mo rà wá lè lò sí?
Ṣẹ̀ràn míì wà nílé tá a fẹ́ ṣe.
Ẹ̀wọ̀n yìí wá kéré.
Mo mọ̀ pé àwọn tí wọ́n tọ́ sí nǹkan gidi láti jẹ, àwọn ti jẹ kí wọ́n tó àjẹkù wọn ló dé bá wọn. Kọ mọ́ ra nǹkan bẹ̀ lọ́lé fún ìyàwó ẹ̀ kó mọ̀ fi ṣe ara ní fẹ́ lómi. Ìwọ ló máa gba best award of ago of the year.
Ìyá wa ni o, ilé tí ìyá wa ń gbé owó. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ àti mọ̀lẹ́bí àwa ní ká dáwó ká kọ́ ilé mi fún ìyá. Tẹ́mi ò 50 million tó tẹ́mi ò bá gba 50 million mi ò lè kúrò nílé yìí.
Máa sán sí i, àkáǹtì ni máa sán sí.
Àkáǹtì mi ni kẹ́ ẹ sọ sí o.
Tó bá fẹ́ fi ṣe pool yẹn, tó fẹ́ fi yọ pool, like you wanna wash up, you wanna wash away, how do you do it? Ó máa gàdí sókè bẹ́ẹ̀, ó máa káwọ́ bọ̀. It's a lot. Ikú fẹ́ pa ẹ́ ni. O dúró síbẹ̀, ọmọ nawọ́ sí mi ní mo nawọ́ sí mi lójú. Ṣé kò yẹ kẹ́ ti gé kọ́ ẹ pé mi ni màmá bẹ̀yìn pé má lù pa? Get out of here! Kí ni?
Wọ́n dédé pè mí sí pé wọ́n fòkò fún ọmọ mi lórí. Jésù Kristi. Wọ́n ní ká mú 35,000 sẹ́fà wá.
Wàhálà ti wà. Woman custom tó wà in charge mọ́tò yẹn.
Oh, yeah.
Yes, àwọn ọlọ́pàá mi sí wọn. Wọ́n ní pé tá a bá fi lè sanwó clearing mọ́tò yẹn lé ní 22 million, ní pé mọ́tò yẹn máa wọ demurrage.
Àjọ làjọ sọ. Wọn adẹ ti wà nọ́mbà 2, èmi máa mú nọ́mbà 7. Nọ́mbà 7 yẹn ni mò ń dúró dè.
Wọ́n lílé wo òun sọ̀rọ̀ àjọ. Kí ló ṣe ẹ̀? Ṣé o rájọ tí wọ́n tún sọ yẹn àjọ? Ok, àwọn tó ẹ̀ tí kan bá kú nu wọn.
Olóòbùkún lobìnrin o, àwọn ọmọ yẹn ò dẹ́ lọ́ọ̀fù. Ẹni tó bá fi àwọn ọmọ yẹn láyé yìí tó wà wájú, ó máa padà sẹ́yìn.
Ẹ tó fẹ́ fẹ́ wọn gan, ayé ẹ ti bàjẹ́.
Kékulé gbọ́ kó sọ fún tòkó. Òfin rẹ̀ dá. Òde, òde, òde. Ọ̀nà jíjìn ló lọ́jọ́ jíjìn tí ń sunkún bọ̀. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Pàṣẹ fúra, pàṣẹ jẹ́. Ọjà, ọjà, ọjà. Ajá fúra. Ajá jìn, ajá jìn. Òfin rẹ̀ dá. Òde, òde, òde. Òfin rẹ̀. Òde, òde, òde. Òfin rẹ̀ dá. Òde, òde, òde. Òfin rẹ̀. Afẹ́fẹ́ tó káṣọ orí kan ẹni wọ́n.